Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, àkójúmọ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, according to the time. Ní gbogbo ibi tí ohùn mi bá ti bá yín o. A kú ojúmọ́ o, ẹ káàárọ̀ o, a kú iṣẹ́ àná o, a kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí o. Ah, ẹ má bínú o, mi ò lè padà wá mọ́ lánàá. Schedule mi change ni. Torí wọ́n ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní iyì ọmọ ènìyàn. Schedule mi change lánàá yẹn, so mi ò dẹ̀ rí ọgbọ́n dá sí. Ìlú táwa wà yìí, time is money, time is money. So ẹ má bínú sí mi. Àtidé náà nìyẹn. A kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ló mọ́ wa. Mo máa sáré lo just one hour péré, ó dẹ̀ lè má tó bẹ́ẹ̀. So tí mi ò bá parí ẹ̀ ọ̀rọ̀ àwọn nǹkan tí mo bá ń ṣe nísìnyí, tí mi ò bá lè finish show yìí lénìí, then I'll continue maybe Thursday. I'll be free by the grace of God. Thursday, Friday, anyone. So ẹ jọ̀ọ́, inú mi dùn sí gbogbo ẹ̀yin èèyàn mi láàárọ̀ yìí. Inú mi dùn láti túbà láti wà lórí ètò pẹ̀lú yín láàárọ̀ yìí o. Ẹ bá mi wọlé. Tẹ ẹ bá dẹ̀ ti ń wọlé, ẹ bá mi share ẹ̀ fẹ́lòmíì kán lè mọ̀ pa ti wà ń bí ni. Sòtán bá dẹ̀ ti nípa ti wà ń ta, àwọn náà darapọ̀ mọ́ wa. Gbogbo wa ká jọ kọ́gbọ́n. Ọgbọ́n la nídìí láti kọ́, kì í ṣe ẹjọ́ wẹ́wẹ́ orí social media. Kì í ṣe orí social media tá a ti ń rojọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ inú WhatsApp, ibẹ̀ kọ́ la ti fẹ́ gba Yorùbá Nation. Awareness là ń ṣe ní gbogbo ọbẹ̀. Ká kàn jẹ́ káwọn èèyàn mọ̀ pé kinní yìí a fẹ́ gbà á. Ká dẹ̀ jẹ́ kó yé wọn wípé òkè nǹkan tá à ń ṣe leléyìí, ká gbé kúrò ní kọ̀rọ̀, ká gbé wá sí gbangba. Ẹ̀hẹ́n, nǹkan tí à ń ṣe lórí social media nìyẹn. Kò ṣe pé ká wá sọ social media dílé èébú, ká sọ dílé èpè, tá ti máa wọnra wa lépè wípé a ti tẹra wa lọ́mọ adìyẹ pa. Àmọ́ra wa rí, àmọ́ra wa rí. Gbogbo wa náà la jọ ń jà fún òmìnira. Òmìnira la dẹ̀ ń jà fún, kì í ṣe personal problem ẹnìkankan. Gbogbo wa la jọ wà nínú ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ mi o. And ìwọ̀nba ẹ̀yin tẹ́ bá dẹ̀ darapọ̀ mọ́ mi tí a fi bẹ̀rẹ̀ náà, ẹ bá mi share ẹ̀. So later, àwọn tán bá tún padà rí, àwọn náà máa wò ó. Nǹkan tá a wà after ni pé ká deliver message, kí message yẹn lè ṣe kí ni, kó get across, kí everybody ṣe kí ni, kí wọ́n gbọ́ nǹkan tí à ń sọ, káwọn náà lè ṣe kí ni, kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa. Ẹ ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ẹ jẹ́ ká fi national anthem wa, ká fi sáré bẹ̀rẹ̀. Mo ní lẹ́kìn wo iye time tí mo ní. Mo rò pé mo lè lò tó one hour pẹ̀lú yín bí, but ìwọ̀nba message díẹ̀ tí mo bá deliver ń bí, then we continue yòókù láti Thursday or Friday. Mo kàn fẹ́ sáré chip in àwọn nǹkan kan ní, ó dẹ̀ ṣe pàtàkì kí n sọ jáde. Ẹ jẹ́ á gbọ́ national anthem wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Àkúṣe àná o, àkúṣe àná, ó pàtàkì kú ojúmọ́ o.
Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí o. Ẹ bá mi ṣí aṣọ yìí, ẹ bá mi darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ káwọn èèyàn tí ò tí ì mọ̀ pa wá ń ta, káwọn náà lè darapọ̀ kán jẹ nínú àǹfààní ọ̀rọ̀ tá a fẹ́ sáré sọ. Although mi ní much time púpọ̀ náà, but màá deliver nínú ẹ̀ torí pé mo ti sọ lánàá pé mo máa jáde lánàá, àmọ́ schedule mi change ló fà á tí mi ò fi lè jáde mọ́ lánàá. So wọ́n dẹ̀ ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní iyì ọmọ olúwàbí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, mo kí yín o. Ká má bá ọ̀rọ̀ lọ sílé olóró àbí ká má fi ọ̀rọ̀ gùn lọ títí torí pé time ta ní kò tó nǹkan. Nǹkan tí mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí kò jú lórí gbogbo àwọn wóróworó táwọn èèyàn wá ń sọ, táwọn èèyàn dẹ̀ ń believe lérí nǹkan tí ò real. So a dẹ̀ gbọ́dọ̀ tan ìmọ́lẹ̀ sí i káwọn èèyàn wá mọ̀ pé àwọn nǹkan táwọn èèyàn ń sọ káàkiri yìí kò real, kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. A gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀. Ìdí pàtàkì gangan nìyí tí mo fi máa sọ pé mo máa máa jáde tí mo bá ti ń ráyè láti máa tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí. Ṣe rí àwọn show kan wà tí mo ti gbọ́ sẹ́yìn tó dẹ̀ jẹ́ pé ó wù mí láti sọ̀rọ̀ lé lórí, àmọ́ àyè ò sí fún mi, àyè ò sí bẹ́ẹ̀, àyè ò fi bẹ́ẹ̀ sí. So ìgbà míì dẹ̀ wà, àyè máa wà, kò tún ní sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ máa tún wà, kò ní sáyè. Irú àárọ̀ yìí nísìnyí, mi ò fi bẹ́ẹ̀ ní much time, àmọ́ máa sáré lo díẹ̀ nínú time tí mo ní láàárọ̀ yìí. Ẹ máa play àwọn iṣẹ́ tí ẹ̀rí ẹnìkan náà. Wọ́n send link yẹn sí mi lánàá after tí mo kúrò lórí live show tí mo sáré ṣe, short show tí mo ṣe láàárọ̀ àná. Wọ́n send ẹ̀ sí mi níbi tí ọ̀gbẹ́ni yẹn, mi ìmọ̀rú èèyàn tó jẹ́, mi ìmọ̀ ẹni náà, tó bẹ̀rẹ̀ sí gbé Ọláyọmí Kóìkì ṣépè. Kí ló dé? Níbo là ń lọ tààrọ́ kọ̀? Kí ló dé? Ta la ṣẹ̀ gangan? Kí ló dé? Kí ni Kóìkì ṣe tírú ẹni yẹn fi wá di wípé èpè rabandẹ rabandẹ tó ń gbé ọmọ Ọláyọmí ṣẹ́? Ẹni tó ń pè fún òmìnira a máa ṣépè? Ṣẹ́ni tó ń pè fún òmìnira, tó ń wá ìtura àwọn èèyàn, ṣé èpè ló máa máa ṣẹ́? Àbú máa máa rawọ́ ẹ̀bẹ̀ sí yín? Nǹkan tí ò bá ti yé yín, tá a máa ṣàlàyé ẹ̀ pé kó lè yé yín. Èmi ò mọ ibi táwọn people yìí ti wá o. Mi ò mọ ẹni tó dẹ wọ́n sí wa o, tó fi wá jẹ́ pé èpè yìí ni èpè people ni wọ́n bẹ ṣe rí wọn yìí. Àwọn ni cancer tó wà nínú ìrìn àjò Yorùbá Nation, and we have to talk about them. Tá a bá máa sọ̀rọ̀ nípa wọn, kẹjẹ kájẹ́ kẹ́ máa mọ ìhà tí wọ́n kọ sí òmìnira tá à ń jà fún. Wọ́n máa believe pé àwọn ń ṣe nǹkan tó right, and whereas wọ́n ò ṣe nǹkan tó right. Wọ́n ti kúrò lójú ọ̀nà yẹn, wọ́n ti yàbàrà. So nígbà tí bàbá Adédìran, àwọn ni màá kọ́kọ́ sọ̀rọ̀ nípa wọn, nítorí ẹran tó mèrè jẹ ló ní kí gbẹ̀gìrì ṣàn. Bàbá, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa rárá rárá, ẹ ṣe dáadáa. Mo ti gbọ́ voice yẹn, ó ti tó bí ọjọ́ mélòó, but ìwà tẹ́ ẹ wù, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ̀yin náà ti darapọ̀ mọ́ àwọn tá a máa máa fojú rú àwọn èèyàn báyìí wò, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ipò tó yẹ ká bá yín, ipò àgbàlagbà ni, ipò àgbàlagbà. Àwọn Yorùbá sọ pé ọbẹ̀ òkè mì níkùn àgbà. Ipò àgbà náà máa ń bá àgbà, wọ́n níbi gẹrẹyẹ báyìí la máa ń bá gbà. Kí ló dé tí ẹ wá ń ṣe bí ọmọ kékeré? Ẹ dàgbà, ṣùgbọ́n ẹ dàgbà sínú, ẹ dàgbà síkùn. Bàbá mi, ẹ Professor Adédìran, ẹ dàgbà síkùn. Mi ò tó bẹ́ẹ̀ láti bú yín. Mo kàn ní láti jẹ́ kẹ́ ẹ mọ̀ ní, because àwọn nǹkan míì wà tíyàn máa ń ṣe tí ò ní mọ̀ pé òun ṣe pé kò dáa. Ẹ ṣe nǹkan tí ò dáa, nǹkan tẹ́ ẹ ṣe ó burú jáì. Mo dẹ̀ ti listen sí gbogbo nǹkan tẹ́ everybody sọ, ó wà okay, but síbẹ̀ wọn ò bá yín sọ èyí tó ń jẹ́ òkodoro nú ẹ̀. Bàbá, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Bàbá Adédìran, ẹ ṣe dáadáa rárá rárá. Àbọ̀ wo lẹ fẹ́ jẹ́ fún Ọlọ́run tí ikú bá pa ojú yín délé ní? Àbọ̀ wo lẹ fẹ́ jẹ́ fún Ọlọ́run? Ìròyìn wo, kí ni àwọn ọmọ Yorùbá fẹ́ máa sọ nípa yín? Kí ni a fẹ́ fi máa ṣe ìrántí yín nígbà tẹ́ ẹ bá lọ tán? A máa ṣe ìrántí yín nípa ìwà àgàbàǹgebè, a ṣe ìrántí yín nípa ìwà ọ̀dàlẹ̀, a ṣe ìrántí yín nípa ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, a ṣe ìrántí yín nípa ìwà tí ò bójúmu, tí ò lẹ́tọ̀ọ́. Títí di èní là ń dárúkọ bàbá Awólọ́wọ̀.
Awólọ́wọ̀ ṣe eré ni. Tó bá máa sọ̀rọ̀ Adélábù lẹ́ni, ó ní bọ́n ṣe máa sọ. Tó bá máa sọ̀rọ̀ Akíntọ́lá lẹ́ni, ó ní tán máa fi kún lẹ́yìn. Kí lẹ fẹ́ kán máa sọ nípa yín? Ìtàn wo lẹ fẹ́ kán fi yín pa tẹ́ ẹ bá lọ tán? Ayé yìí kì í ṣàwà lọ. Gbogbo wa la jẹ gbèsè, a máa lọ lọ́jọ́ kan. Èèyàn ò bá àjẹ́ ọmọdé, èèyàn ò bá àjárúgbó, ó máa kúrò ńbẹ̀ ńjọ́ kan. Bàbá Adédìran, kí ni wọ́n fẹ́ sọ nípa yín? Kí ni wọ́n fẹ́ sọ nípa tiyín? Ẹ̀rọ àtúbọ̀tán, nǹkan tẹ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ ní ìsín nìkan lẹ́rò, àti nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lẹ́rò. Ẹ̀rọ ọ̀la. Ìrìn àjò tá a jọ ń rìn yìí kì í ṣe do or die. Yes, kì í ṣe bó o bá o pa, kì í ṣe bó o bá o bù lẹ́sẹ̀. Ìrìn àjò ẹ̀mí ni. Everybody wa la jọ kóra wa sínú ẹ̀, gbogbo wa la jọ wà nínú ẹ̀. Bàbá, ẹ̀ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá gan mọ̀ pé ẹ dalẹ̀ Yorùbá, ẹ dalẹ̀ Yorùbá, ẹ ti dalẹ̀ Yorùbá. Kì í ṣe bàbá Akíntóyè lẹ́dà, ẹ dá bàbá Akíntóyè, ẹ dẹ̀ bá bàbá Akíntóyè jẹ́. Ilẹ̀ Yorùbá lẹ́dà, nítorí irú àwọn ìwà tẹ́ ẹ wù yìí, ó lè ṣe okùnfà nǹkan tí àwọn èèyàn gan fi ní nífẹ̀ẹ́ láti gba Yorùbá Nation. Wọ́n á máa wò yín gẹ́gẹ́ bí ẹni wípé ẹ̀yin pẹ̀lú bàbá Akíntóyè ṣe bẹ́yìn lẹ́jọ́ ń kígbe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn kan sọ nínú ọ̀rọ̀ tó wà ń bí rẹpẹtẹ, pé ṣe bí ọwọ́ ọ̀tún wọn ló ti padà yẹn. Whereas bàbá, ẹ̀ dúró sórí òdodo tẹ́lẹ̀. Ẹ̀yin náà mọ ibi tẹ́ ẹ ti wá darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Inú palace ni wọ́n ti rán yín wá. Ẹ̀yin náà mọ òdodo tó wà nídìí ọ̀rọ̀ yìí, wípé ẹ̀ dídì darapọ̀ mọ́ ìrìn àjò yìí pẹ̀lú inú kan. Ẹ̀ ó yé eyín bàbá, inú palace ibi tán ti rán yín wá tẹ́ ẹ ti darapọ̀ mọ́ ìrìn àjò yìí, ẹ̀yin náà mọ̀. Ẹ̀ka lè mọ̀ pé mo mọ̀ ni mo jẹ́ kí n sọ débẹ̀ yẹn fún yín. Ṣùgbọ́n nígbà táwa ti ń wò yín lókè wípé bàbá yìí ti ń ṣe dáadáa, bó tiẹ̀ jẹ́ pé wọ́n rán yín wá sínú ìrìn àjò náà fún àwọn mission tí yín tó yàtọ̀ sí ìrìn àjò tá a gbé dání, ṣùgbọ́n ẹ ti darapọ̀, ẹ̀yin náà dẹ̀ ti rí òdodo pé kíní ìṣeéṣe, ẹ jẹ́ ká jẹjà ká gba òmìnira. Wá ìtẹ́ wá dédé padà lójijì. Ṣùgbọ́n ẹ ti darapọ̀, ẹ̀yin náà dẹ̀ ti rí òdodo. Mo fẹ́ wò bóyá mo ń gbóhùn mi, wọ́n ń gbọ́ mi. So ẹ ti darapọ̀ mọ́ ìrìn àjò yẹn, ẹ dẹ̀ ti rí wípé òdodo ni kinní yìí. Ṣùgbọ́n lójijì kọ́, bàbá, ẹ yí da ọwọ́ rú, ẹ yí wọ́ padà. Kò dẹ̀ sí nǹkan méjì tó jẹ́ kẹ́ ẹ yí ọwọ́ padà. Ó yé yín, ó yé yín. Ọbẹ̀ òkè mì níkùn àgbà, ṣùgbọ́n ẹ dàgbà sínú, ẹ dàgbà sínú bàbá mi, ẹ dàgbà sínú, torí mi ò tó yín sọ̀rọ̀ sí, mi ò tó bẹ́ẹ̀, mi ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ sí yín, mi ì tó bẹ́ẹ̀ láti fún ìpọ̀nrí yín kò ṣùgbọ́n òkodoro ọbẹ̀ ni mo sọ fún yín pé bàbá, ìwà tẹ́ ẹ wù, ìwà tí ò dáa ni. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ọlọ́run gan mọ̀ pé ẹ ṣe dáadáa, torí ìjẹ́rìí ayé nìjẹ́rìí ọ̀run. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa o. Tẹ́ ẹ bá tiẹ̀ wá ní opinion tiyín tó yàtọ̀ sí nǹkan tá a gbé dání, kò yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ti gbé dání, ìrìn àjò tẹ́ ẹ ti gbé dání yìí, wọ́n ní tí olórí tẹ́ bá rí, tẹ́ bá lọ sórí, ẹ máa wo àwọn tó ń gbá bọ́ọ̀. Tí keeper bá dáa, tí keeper ò bá dáa, tí footballer bá, àwọn players ẹ̀ bá good, àwọn tó ń wò, àwọn referee àti gbogbo àwọn tó ń wò yín, èrò òwòrán, wọn ò ní mọ̀ pé keeper ò dáa. Ẹ̀yin gangan lẹ́ẹ̀dá, ẹ̀ẹ́dá bàbá, ẹ̀ wùwà tó dáa. Ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ rẹ, tẹ́ ẹ jẹ́ keeper, tẹ́ ẹ jẹ́ players, ẹ̀yin lẹ́ẹ̀dá. Kì í ṣe keeper yín ni ò dáa. Mo fi bàbá Akíntóyè, mo fi wọ́n wé keeper tó jẹ́ pé àwọn náà máa mú bọ́ọ̀lù, àwọn náà máa catch ẹ̀, but ẹ̀yin players tẹ́ wà lẹ́yìn wọn kọ́? Àá bàbá, ara àwọn players lẹ wà. Ẹ̀yin kò play role yín, ẹ play role yín dáadáa, ẹ play ẹ̀ dáadáa, ẹ dẹ̀ ṣe dáadáa. A dẹ̀ mọ gbogbo bó ṣe jẹ́ o, a mọ bí everything ṣe rí. Ṣùgbọ́n àwa ò kì í ṣọmọ aláìní làákàyè, a kì í ṣọmọ ìrankíran. Àwa ní fọ́tò àgbà tó pọ̀ ńlé, torí àwa ò lè gbérú ẹ̀ wá sórí ayélujára káwa máa tẹ ojú yín mọ́lẹ̀. Ẹni tó ṣe tó dùn ní lẹ́nìí, ó tún lè padà ṣe tó dùn mọ́yàn lọ́la. Ṣùgbọ́n bí tẹ́ ẹ ti bú yẹn, ẹ bù kàn jàn pọ̀. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa bàbá, ẹ ṣe dáadáa, torí àwa ò ní fọ̀rọ̀ sàrà bí àwọn sọ fún yín. Ẹ ṣe dáadáa. Tàbá rẹni tó sọ fún yín pé ẹ káre, bó ṣe ṣe yẹn ló dáa, wọ́n ń tàn yín ni. Àwọn ò lè rí ìgbẹ́lẹ́sẹ̀ yín ká sọ fún yín pé àbàtà ni. Bàbá, ẹ lọ sùn, kẹ́ ronú, kẹ́ bẹ Ọlọ́run, kẹ́ tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti ṣe Ọlọ́run, ẹ ti ṣe ṣẹ̀dá àwọn kan, ẹ ti ṣe ṣẹ̀dá àwọn tó pọ̀ gan. Ẹ ṣe dáadáa, Ẹ ṣe dáadáa. Ẹ̀yin lẹ fún irú onídọ̀tí yìí, ẹ̀yin lẹ fún lọ́rọ̀ sọ. Ẹ dẹ̀ fún lọ́rọ̀ sọ. Wọ́n lẹ́ni tá a kọ́ níkà tó ṣe ni òun náà ní tinú ẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀. Òun ni ọ̀rọ̀ tó onídọ̀tí. Onídọ̀tí ni o, kò ń ṣe onídọ̀tí burúkú ni, cancer ni gbogbo wọn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn. Ẹ̀yin gan nísìnyẹn ẹ ti wá jẹ́ kán kó cancer, wọ́n ti kó ràn yín, wọ́n ti kó ràn yín. Mo ò ní play voice yín torí voice yẹn ó wà irritating, ó irritate mi. Bí mo ṣe ń gbọ́, ó ń rìn mi lára pé ah ah, bàbá Adédìran náà ló ń sọ gbogbo eléyìí. Ẹ bàbá Akíntóyè rí màálù dúdú mọ́lẹ̀. Àwa yìí ti dáwó màálù, a ti dáwó oríṣiríṣi, a ti ṣètùtù, a ti ṣẹbọ pé kílẹ̀ Yorùbá lè tùbà kó lè tùṣẹ́. Màálù dúdú, màálù funfun, kakọ pẹ́pẹ́yẹ méje. Ṣé bàbá Akíntóyè fi ń wá ọjọ́ orí kún ọjọ́ orí ẹ̀ ni? Ṣé tẹ̀mí gígùn ló ń wá ni àbí ti kíni? Ẹ rò dáadáa gbogbo ẹ̀ kílẹ̀ Yorùbá lè tùbà kó lè tùṣẹ́. Gbogbo ohun tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀, ẹ gbé wá sí gbangba, ẹ tún mú irọ́ ràbàtà ràbàtà, ẹ yí mọ́ bàbá yẹn lọ́rùn. Bó tiẹ̀ wá rí bẹ́ẹ̀, wọ́n ní tẹnu akátá tẹ́yẹyẹ kíníkà bá ń dé, akátá bá ń léwó, sẹ́nu adìyẹ ló yẹ ká ti gbọ́. Bàbá, ẹ lọ jókòó kẹsùn kẹsùnrun mẹ́ta àbí orun méje lọmọkùnrin máa ń sùn. Ẹ lọ sùn kẹ ronú. Ìwà tẹ́ ẹ wù ó burú pátápátá, kò dáa. Kò sí ìwà ọmọlúwàbí nínú gbogbo ìwà tẹ́ ẹ wù yẹn o. Ìwà ọmọlúwàbí ò sí ńbẹ̀ pátápátá, kò sí ńbẹ̀. Mi ò ní sọ ju púpọ̀ lórí ọ̀rọ̀ tiyín nìyẹn. Àwọn ibi tẹ́yìn ti ṣe àṣìṣe, òun ni mo pè yín sákìyèsí, torí pé ó ṣeé ṣe káwọn kankan má lè bá yín sọ ọ́, kán máa wò pé nǹkan tó ń kó bá ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lénìí nìyẹn. Because they are too close to the altar, people are afraid to talk to them, to tell them the truth when they are wrong. Nǹkan tó ba orílẹ̀-èdè jẹ́ nìyẹn. Odidi governor, president, wọ́n máa ṣe nǹkan tó wrong, but torí pé they are in government, they are kíní kan, wọ́n ti lágbára jù, wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Kì í ṣe òótọ́ ọ̀rọ̀ pé ká máa bú wọn nìkan kọ́. Ẹ sọ èyí tó jẹ́ òkodoro bẹ̀ fún wọn, ibi tó ti ṣàṣìṣe, kí wọ́n lè padà, kí wọ́n lè tún ọ̀nà wọn ṣe. Bàbá, kò tí ì pẹ́ fún yín o láti tún ọmọlúwàbí yín ṣe, nítorí ẹ wà nínú àwọn àgbàlagbà táwa náà gbà fún, tá a dẹ̀ respect púpọ̀. Ṣùgbọ́n nǹkan tá a bá lọ́wọ́ yín, ó jọ wá lójú, ó jọ wá lójú, yà wá lẹ́nu pé àà, ṣé pé bàbá yìí ṣe rí, wọn ò dàgbà síkùn. Àà, ẹni tó bá ti wà láyé tí ò bá ti lè dàgbà síkùn kò lè go far. Èèyàn máa ń dàgbà sínú ni. Wọ́n nínú báyìí lóko ẹ̀yẹ máa ń gbé, èèyàn máa ń dàgbà sínú ni. Ẹ dàgbà sínú, ẹ tún máa sọ méjì. Ẹ ní bàbá Akíntóyè, ṣé bàbá Akíntóyè ṣoògùn pé kíyàwó yín kú? Oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ sọ kò right. Ẹ lọ tún ọ̀nà yín ṣe, tiyín nìyẹn. Kí Ọlọ́run kó dáríjì yín. Gbogbo ibi tẹ́ ti ṣe ọmọ Yorùbá, ẹ lọ sórí eékún yín, kẹ́ lọ bẹ Ọlọ́run, kí Ọlọ́run kó foríjì yín fúnra rẹ̀, torí Ọlọ́run nìkan lọ́ba aláforíjì. Ẹ̀dá ò lè foríjì yàn, Ọlọ́run nìkan ló máa foríjì yàn. Òun nìkan ni kẹ́ lọ bá sọ ní kọ̀kọ̀ kó dáríjì yín. That is your own. Mo wá padà wá sórí Àjàkáyé, Àjàkáyé, àjàkálẹ̀ àrùn. Òun ló wọ green nínú picture tẹ́ ń wò yìí. Mo mọ̀ pé gbogbo àwọn tó wà ń bẹ̀lẹ̀ dámọ̀ Àjàkáyé lẹ̀ ń wò yẹn, tó lóun Àjàkáyé, àjàkáyé, àjàkárùn, àjàkálẹ̀ àrùn. Ó máa ń jà kiri. Sórúkọ náà nìyẹn? Wọ́n sọ ẹ́ ní Àjàkáyé, ṣàjàkáyé wájú orúkọ. Wọ́n ní kó máa jà kiri ayé. Ìwọ náà dẹ̀ jẹ́ kórúkọ yẹn ń rò ẹ́. Kò síbi tó bá dé Florence Àjàkáyé, wàá ba bẹ̀ jẹ́, wàá sọ bẹ̀ di rádaràda, wàá tú ibẹ̀ ká, wàá ṣe yánmayànmá. Ọmọ náà kò sínú group náà, wàá máa sọ̀rọ̀ pàpàpàpàpàpàpà bí pé wọ́n nìkan ni. And gbogbo nǹkan tó ń sọ dẹ̀rẹ́ is out of sense. Ẹ ìwọ náà, máa play voice ẹ fún ẹ o, kó lè mọ̀ pé mi ò mọ̀mú lómùú. Mo ti fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yìí láti bíjọ́ 3, èmi ò ráyè. Ìlú tí mo wà yìí, time is money, time is money. Bí mo ṣe wà yìí, mo ń lọ bí iṣẹ́, but little time tí máa lò pẹ̀lú yín, máa sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yín, máa sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yín. Tí mi bá yanjú ọ̀rọ̀ yín, máa padà wá láti wá finish ẹ̀. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe rárá rárá. Àjàkáyé, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Máa play voice ẹ, then kó o lè mọ̀ pé ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Then ẹni tó ń bú Kóìkì, ẹ jẹ́ kẹ́ ẹ gbogbo yín, mo ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí show mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi like, kẹ́ ẹ bá mi comment. Mo fẹ́ máa rí ẹ̀yin náà, kẹ́ ẹ máa bá mi ṣe back to sender fún arákùnrin tí mo fẹ́ play voice ẹ̀ láàrin ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 1. Back to sender. Kóìkì ló jẹ́ ká mọ nǹkan tó ń jẹ́ amalgamation.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, Ọláyọmí Kòìkí, òun ni mo máa ń wò láyé ìgbà tó ti máa ń pọn báàgì káàkiri ní London, tó máa máa káàkiri, tó máa lọ máa fọwọ́ kan gbogbo ògiri. Ẹ wò ó, school eléyìí, àwọn ọmọ wọn ní ẹ̀tọ́ sí eléyìí. Gbogbo àwọn nǹkan yẹn lèmi ti máa ń wo Kóìkí. Kóìkí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé nǹkan kan jẹ́ amalgamation. Tá a bá mọ̀ tẹ́lẹ̀, kí ló dé tá a jáde síta ká máa pariwo ẹ̀? But these people, wọ́n open eyes wa, wọ́n open ear wa, wọ́n open brain wa, wọ́n jẹ́ ká mọ̀ pé we have rights to all these things. Nbo ni Kóìkí ti wá jẹ bàbá yìí lépè? Bàbá tó ń ṣépè fọmọ ẹ̀, tó lóun ṣépè fún Kóìkí, nbo ló ti jẹ́ lépè yìí? Ẹ máa gbọ́, ṣẹ́jú kan péré ni, torí mi ò like láti máa play pè. Ẹ máa gbọ́ bàbá yẹn.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ tán tó ṣe ilé tí máa fi kí gbogbo ilé. Kóìkí.
Ẹ máa gbọ́ o.
Tó bá rí ọjọ́ ní èní yìí, Sunday,
Ṣé ń gbọ́? Ṣé à ń gbọ́ bàbá yẹn?
ó máa parẹ́ tìrantìran ni.
Kí là ń bá lọ? Kí là ń bá bọ̀?
Tìdílé tìdílé.
Ṣé ń gbọ́?
Tọmọtọmọ.
Ṣé à ń gbọ́?
Ò ní ṣoríire o, àjọ wà ní UK.
Èmi ò like láti máa fetí gbọ́ èpè. Ẹ máa bá mi sọ pé back to sender. Mo fẹ́ rí nínú comment, back to sender. Kóìkí ò ní parẹ́ tìrantìran, Kóìkí ò ní parẹ́ tìdílé tìdílé. Àtòun àtọmọ ẹ̀ àti ìdílé ẹ̀, ayọ̀ àti àlàáfíà la máa máa gbúrò wọn. Láburú kan ò ní ṣẹlẹ̀ sí a ní gbọ́ láburú kankan lórí ẹnìkankan nù wọn. Why? Kí ló dé? Ẹ bá mi kọ back to sender sí bàbá tó ń sọ̀rọ̀ yìí, kó padà sórí ẹ̀, àtòun àtàwọn ọmọ ẹ̀.
Ọ̀nà máa dí mọ́ ẹni. Àwọn tó rán ẹ níṣẹ́, àrà ọ̀run máa sánpa gbogbo yín ní tìrantìran lórúkọ Jésù. Gbogbo àdábáyé tí Ọlọ́run dá mọ́ wa tá a fi jẹ́ Yorùbá, gbogbo ìṣẹ̀ṣe wa, Kóìkí, ó máa bá ẹ jà tìrantìran ni.
Ẹ má jẹ́ ká play ẹ̀ mọ́. Ẹ kàn máa bá mi kọ back to sender fún kó padà sórí ẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ fún Kóìkí, kóun àti àwọn ẹbí àti ọmọ àti ìrandíran ẹ̀ kí wọ́n forí ara wọn gbé. Èpè ò ní ṣẹ́ mọ́ Kóìkí lórí. Kóìkí ò ní forí burúkú ṣe ayé, ó máa ṣe ayé pẹ̀lú ìrọ̀rùn. Ó pè wá sí ọ̀nà ojú ọ̀nà òtítọ́. Àwọn tó gbé Yorùbá Nation dání gangan, tí wọ́n ń jàjà òmìnira, tó jẹ́ pé tí Kóìkí bó ṣe wà tó bá dé Nàìjíríà, àfi kó yọ wọlé. Tí federal government bá rí ní airport, wọ́n máa gbé ni, wọ́n máa wá kankan sí lọ́rùn. Ẹ wo lórí bàbá tó ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ rí o, àárí rí o, kò jà fún òmìnira kankan ju ní WhatsApp lọ o. Ẹ wá dúró èpè rabantẹ rabantẹ tó ń gbé ọmọ ọlọ́mọṣẹ́, tó dẹ̀ bí ọmọ tiẹ̀. Ẹ bá mi tẹ back to sender, kó padà sórí ẹ̀, kó padà sórí ìran ẹ̀, kó padà sórí àwọn ọmọ bọ́mọrọ́mọrọ́mọ tó gbogbo èpè tó ṣẹ́ fún Kóìkí, kí Ọlọ́run tó dá ayé àti ọ̀run kó bá wa dá padà sí lórí. Kóìkí ò jẹ́ wọ́n lépè. Tabarẹ́ni tí ó ń kanra, tó ń ṣépè lé Kóìkí, òun ló ní èpè o. Ẹ wá bá mi wo bàbá ìyá àjàkáyé àjàkálẹ̀ àrùn, tóun náà mú bàbá Akíntóyè tó sọ di bọ́ọ̀lù ìṣẹ́wọ́, tó bẹ̀rẹ̀ sí í ṣépè èpè rabandẹ rabandẹ. Ẹ máa gbọ́ tiẹ̀, torí mo máa fún lésì ìṣẹ́jú mélòó kan. Mo ń short time mi ni.
Mo kí gbogbo ilé o, mo kẹ́yìn ìyàwó, ẹ̀yin bàbá wa lókun wa. Ìjẹ̀bú, yes, you get it all wrong. Ìjẹ̀bú, mo rò pé bàbá ni yín.
Bàbá kábíyèsí ló ń dá lóhùn bẹ̀ yẹn, kábíyèsí ló ń dá lóhùn. Ara wọn kò tọrọ. Obìnrin tẹ̀ ń wò yẹn, àjàkáyé, ara ẹ̀ kọ ò tọrọ, ara ẹ̀ kò tọrọ, torí ìgbà tí yẹn dá lóhùn, ó ṣe pé bàbá Akíntóyè, mo fẹ́ kó gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ, kẹ́ ẹ wo ìwà ọmọlúwàbí lára àwọn tó ń tẹ̀lé Onítìrí, àwọn tó ń tẹ̀lé Dúpẹ́, kẹ́ ẹ wo orú Kẹ́ ẹ wo orú àwọn èèyàn tó kó tira.
Hello, Bàbá Akíntóyè. Màá send agbẹnusọ yín fún yín. Ọmọlúkà. Bàbá ẹ wá sínú mega rally lọ́jọ́ tí mo bí yín léèrè, tẹ́ bá rántí níjọ́ náà lọ́hùn. Nínú escos mega rally, mo ní which way did you stand? Are you for Yorùbá nation or restructuring? Ẹ bá bínú, ẹ ṣe bí pé ẹ bínú, and you know deep inside you, nígbà tẹ́ bí dá máa down question ẹ ní at this stage, ẹ expect anybody kó máa bí yín léèrè irú question yẹn.
Wọn lè expect ẹni torí ẹ̀ bá pè kó máa bi àwọn léèrè irú stupid question bẹ́ẹ̀, wípé bàbá, ṣe restructuring lẹ dúró fún ni àbí Yorùbá nation? Irú question dìdìrín wo ni wọ́n náà wá ń bi wọ́n?
Àṣírí ti tú báyìí o.
Àṣírí wo ló tú o?
Àṣírí ti tú o. Ṣe rí pé àṣírí yín ti tú? Olúwa o, Olúwa ọba, Ọlọ́run ọba, ah, gbogbo nǹkan tẹ́ ṣe fún wa yìí, tẹ́ tàn wá dé stage yìí. Ṣé mọ̀ pé ọjọ́ sí nígbà tẹ́ ń pè àwọn èèyàn kiri, mo mọ àwọn tẹ́ pè, ìránṣẹ́ yín náà dọ̀dọ̀ mi. Gbogbo yín pápátá tí ẹ kó wá sẹ́yìn Tinubu lọ́lọ́run máa ṣèdájọ́ fún.
Nǹkan tí Dúpẹ́ wá, nǹkan tóbìnrin yìí onídọ̀tí, nǹkan tó wá kó sí yín lórí òun lè ń sọ kiri. Báwo ni gbogbo yín ṣe máa ronú bí ẹ kàn ń ronú sọ́nà kan náà? Níbo lẹ ti rí tí bàbá Akíntóyè ti jáde síta tó ti wá sọ fún yín pé èmi o, mo ti gbé Yorùbá Nation lẹ̀ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi o, ó yẹ ẹ ká lọ sọ́dọ̀ Tinubu? Ẹ máa sọ nǹkan tí Ọlọ́run ò fi ní dá yín lẹ́jọ́ tí kì í ṣe ti yín. Nǹkan tẹ́ ẹ̀ rí, wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, ẹ̀dẹ̀ sọ́ di nǹkan, ẹ̀dẹ̀ sọ́ di nǹkan bàbàrà tẹ́ ń gbé dání, tẹ́ ń pé pò yìí lórí gbogbo àwọn tí ò mọ̀ pa bí Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀. Àwọn náà dẹ̀ ń tẹ̀lé yín blindly, wọ́n tẹ̀lé yín blindly. Obìnrin tẹ́ ń wò yìí, Àjàkáyé yìí, obìnrin yìí jẹ́ ẹnìkan tó máa ń dàbì kan orúkọ síbi tó dé tí kì í dàrú mọ̀ dàrú ni, ó máa ń da nǹkan rú ni, torí voice ẹ̀ ń lọ káàkiri báyìí, tó ń play voice oríṣiríṣi, tó ń send voice oríṣiríṣi. Wọ́n send kan sí mi lánàá, mo ní ṣé woman Àjàkáyé, ẹ gbàgbé nípa ẹ̀, tó bá jẹ́ òun ló ń sọ̀rọ̀. Àjàkáyé ò ní nǹkan kan tó fẹ́ offer wa. Nǹkan tó ń wá kiri ní ipò, ibi tó máa ti recognize ẹ̀, tó máa ti wà in position kan, tó máa fún ní position. Nǹkan tí Àjàkáyé ń wá kiri nìyẹn. Kò sí nǹkan kan tó ń wá kiri jù yẹn lọ. Ẹni tó bá ń gbọ́ Àjàkáyé, Àjàkáyé, nǹkan tó ń wá kiri nìyẹn.
Ah, iṣẹ́ tó ti ń ta mí lára burúkú burúkú ìlú, Ọlọ́run máa ṣe ṣèdájọ́. Ọlọ́run á bí yín o, Ọlọ́run á bí yín, Ọlọ́run á bí yín, Ọlọ́run á bí yín, Ọlọ́run á bí yín. Ìyà ẹ̀dẹ̀ máa jẹ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Mi ò fẹ́ sọ̀rọ̀ sí yín, ṣùgbọ́n now you really piss me off. I respect yín àṣàgbàlagbà, a mọ̀ pé wá lè máa ṣe lágbálágbá báyìí. Ọlọ́run á bí yín o. Ọba lọ́la, mo mọ̀ pé ìwọ ló máa gbé eléyìí. Ṣé mo pé òun sọ̀rọ̀ lọ́jọ́ sí? Mi ò tí ì bú bàbá ń gbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bú ní báyìí. Ó lọ ń congratulate Tinubu sí ńgbà tí bàbá mọ̀ pé ọwọ́ wọn dọ̀tí, pé wọ́n lè declare. And how can you be deceiving 60 million people? That is wrong, that is uncalled for. Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ tẹ dá, ẹ̀ṣẹ̀ àtìrandíran ni. Ah, Olúwa ọba o, wàá bá wa bí bàbá yìí àti gbogbo.
Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé bàbá tàn yín, bàbá kó yín lọ, wọ́n dì sí fún yín, ọ̀pọ̀ ònú ló pọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Èmi ò tí ì ríbi tán ti gba ìlú lọ́dún kan sí méjì rí o. Ìrìn àjò tá à ń rìn yìí, gbogbo wa pátápátá, kò sẹ́ni tó ti gba ìlú rí. Dúpẹ́ tó ní òun ti declare, declaration burúkú tí gbogbo yín torí ẹ̀dá Yorùbá Nation rú yìí. Ah, ó mà ṣe o. Declaration irọ́ tó ṣe fún yín yìí, níbo náà ti ń declare ìlú bẹ́ẹ̀? Ìlú wo náà declare? Ẹ kàn mú ìlú kan tó ti declare bí Dúpẹ́ ṣe declare yẹn, ẹ mú jáde. Tàbá wíwá ni wọ́n ṣe declare Amẹ́ríkà nìyẹn. Were you there? Ẹ bá mi bí Dúpẹ́ ṣé wà ń bẹ̀ ńgbà tán declare Amẹ́ríkà? Ọmọ ọdún mélòó ni nígbà tán declare Amẹ́ríkà, tán gba Amẹ́ríkà, tán kúrò nínú Great Britain? Ṣé ẹ wá fẹ́ fi àwọn Europe yìí, ẹ fẹ́ fi wé Nàìjíríà? Nàìjíríà tó jẹ́ pé nǹkan tó ń ṣe wá ń bẹ̀, Ọlọ́run nìkan ló lè bá wa wò sàn. Disease tá a ní ní Nàìjíríà yẹn, àrùn tá a ní, igba ni, ó lé ní 200. Number one, a fẹ́ràn ara wa. Number two, a máa máa jẹra wa lẹ́sẹ̀ ni. Amẹ́ríkà, ẹ lè fi wé Nàìjíríà o. Kò sí Europe kankan tá ẹ fẹ́ fi wé Nàìjíríà, because àwọn citizen ń bí báyìí, nǹkan tí wọ́n ń gbádùn kọ́lẹ̀ yìí ń gbádùn. Life tó ń lò nílùú òyìnbó kọ́lẹ̀ ń lò ó. Tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣe wà nínú òkùnkùn fún more than 60 years tẹ́lẹ̀ ti gba òmìnira? 62 years ẹ wà nínú darkness. Amẹ́ríkà, London, gbogbo Europe, wọn lè fi ìlú wọn lẹ̀ ní ìṣẹ́jú kan kí iná lọ. Báwo lẹ ṣe wá ń compare ìmọ́lẹ̀ pẹ̀lú òkùnkùn? Àwọn tó ń darí wa nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ ìlú tẹ̀pẹ̀ ní Nàìjíríà yẹn, òkùnkùn ni wọ́n fẹ́ràn, wọn ò fẹ́ràn ìmọ́lẹ̀. Báwo lẹ ṣe máa compare ìmọ́lẹ̀ sí òkùnkùn? Ẹ wá gbé Yorùbá Nation, ẹ wá sọ di búrẹ́dì àtàkàrà, ẹ ń pin mọ́ra yín lọ́wọ́, ẹ ń já mọ́ra yín lọ́wọ́. Ẹ sì bọ́n ṣe ń gba ìlú nìyẹn. Dúpẹ́ lòun ti declare. Fún àwọn wo ló declare fún? Níjọ́ wo ló declare? Nígbà tí wọ́n gba independent nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, 1960 náà gbà. Gbogbo ayé ló mọ̀ pé October 1st ni. Gbogbo èèyàn ló wà aware of it. Èèyàn mélòó ló wà aware of the declaration ọlọ́bẹ̀ yọ̀ tẹ́ ṣe?
Tẹ́ ẹ bọ́ sábẹ́ yàrá yín, tẹ́ ń declare fún àwọn wo lẹ declare fún gangan? Ṣé fún àwa yìí lẹ declare fún àbí fún ara yín? Kí ni declaration yín? Kí ló ti provide? Kí ló ti mú jáde? Kí ló come out of it? Nothing, nothing come out of it. Inú mi dùn gan pé ọmọ mi kan, àbúrò mi dáadáa, òun náà ti ń realize mistake ẹ̀ ń sìn. Wọ́n send voice yẹn sí mi, mo gbọ́ báyìí, mo ní Ọlọ́run á jẹ́ kójú gbogbo yín ṣí, Ọlọ́run á jẹ́ kí iye yín ṣí pé obìnrin yìí kò ní nǹkan tó fẹ́ offer yín. Àjàkáyé, gbogbo èpè tó ń ṣe fún bàbá Akíntóyè, bàbá Akíntóyè ò jẹ́ lépè o. Bàbá tiẹ̀, tó bá yẹ kí bàbá ẹ gbìyànjú bí Akíntóyè ṣe gbìyànjú yìí, à ní síbi tá a wà yìí o. Bàbá tó bí ẹ lọ́mọ, tó bá gbìyànjú díẹ̀ báyìí, àmà ní síbí báyìí. Àwọn generation tó ti lọ, tó bá pé gbogbo wọn náà gbìyànjú báyìí, àmà ti kúrò níbẹ̀. So Yorùbá Nàìjíríà ló sọ di nǹkan tó yẹ pé ẹ fẹ́ gba ilẹ̀ Yorùbá jáde. Ṣé Òṣòdì ẹ fẹ́ gbà lọ́wọ́ MC Olúọmọ ni àbí Agége? Nígbà tí ìṣe gáràjì la fẹ́ gbà, ẹ fẹ́ gba odidi ìlú, ẹ̀ ń ṣe báyìí. Ṣé bọ́n ṣe ń gba ìlú nìyẹn? Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé àwọn people yìí, wọn ò gbé nǹkan kan dání. Kò sí nǹkan kan tí wọ́n gbé dání o. Gbogbo ẹjọ́ tán wá rò lórí social media yẹn, attention seeker lásán ni wọ́n. Wọn ò gbé anything dání. Nǹkan táwọn bàbá yìí gbé dání ni wọn ò fẹ́ kán ṣàṣeyọrí. Nǹkan tí àwọn Akíntóyè gbé dání ni wọn ò fẹ́ kán ṣàṣeyọrí ń bẹ̀. Wọ́n rán wọn ni pé ṣé irú àti rí àwọn tó jẹ́ pé irú Jọjà Akínọlá, Fọláṣadé and co, ti Dúpẹ́ Onítìrí, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ nínú òkùnkùn sìn, torí gbogbo ẹ̀ lámọ̀. Dúpẹ́, àmọ́ àwọn tó ń ba kúrò lẹ, àmọ́ àwọn tó wà lẹ́yìn ẹ̀, gbogbo àwọn tí wọ́n ti pé bàbá Akíntóyè pé kó di kí bàbá Akíntóyè kó kúrò nínú ìlànà, pé àwọn yọ bàbá Akíntóyè tí gbogbo ayá nígbà pé ẹ̀ lè yọ bàbá. Gbogbo wọn náà pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ ní kọ̀kọ̀. Wáyé tó wá ń bọ́ síta, Ọlọ́run ló pè mí, Ọlọ́run ló rán mi, Ọlọ́run ló gbé blueprint lé mi lọ́wọ́, Ọlọ́run ti ní kí n lọ declare, Ọlọ́run. Irọ́ ló ń pa. Irọ́ ni Dúpẹ́ ń pa fún yín. Onídọ̀tí, irọ́ ló ń pa. Irọ́ ti pọ̀ jù lẹ́nu ẹ. Kí ló dé tó lè sòótọ́ fáwọn èèyàn? Gbogbo àwọn Jọjà Akíọ́lá, gbogbo wọn wà lẹ́yìn ẹ. Bẹ́ẹ̀ Mr. Victor Taiwo náà, a ti ń gbọ́ díẹ̀díẹ̀ nípa tiyín ni, mo sì ń wá díẹ̀ ni, kò tí ì clear sí mi. Ẹ dúró ti bàbá, ẹ dúró ti Dúpẹ́, gbogbo yín fẹsẹ̀ kọ̀ọ̀kan dúró ti ra yín ni. Kí ló dé? Ẹ bá máa jó ṣokolo ká ẹ jó ṣokolo, ẹ bá máa jó ṣàkàlà ká ẹ jó ṣàkàlà. Ẹ̀yin lẹ́ ń dàrin àjò irú fúnra yín. Ẹ ń wò pé ṣé irú Ìgbòho wa jẹ́ ẹni tó máa kó yín lọlẹ̀ lérí? Ẹ ṣé báyìí Akíntóyè ló máa kó yín lọlẹ̀ lérí? Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ lòmì, ẹlòmíì ò gbójú síta. Ẹni tẹ́ ẹ tì síta eléyìí, elépè wúmà ni, èpè dé, èpè wúmà, èpè family ní gbogbo àwọn tẹ́ ń wò yìí. Wọn ò mọ̀gẹ́ èpè lọ, wọ́n ti fèpè ṣe wọ́n. Èpè nìkan ni kán wá sórí social media, kán máa ṣépè, kán máa sọ̀rọ̀ fatafata fatafata, kán máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà ságbàlagbà. Àwọn ọmọ yìí, àwọn tẹ́ ń wò yìí, kákọ́ọ̀sì kan ní gbogbo wọn. Wọ́n kóra wọn jọ ní o, wọ́n kóra wọn jọ ní. Bíbélì dẹ̀ sọ, ó ní ní kíkórajọ ẹ kórajọ, ní gbígbìmọ̀ ẹ gbìmọ̀, ṣùgbọ́n kì í ṣe nítorí tiwa. Ó ní gbogbo ìmọ̀ yín àti ètè yín máa túká ni. Kí ló dé? Kí ló dé? Ṣé èèyàn máa ń jàjà òmìnira dáràn ni? Ìjà òmìnira lọ́la ń jà náà. Kí ló tẹ wá sọ di ìjà ẹ̀mí? Kí ló dé tẹ wá sọ di ìjà dandan dandan, bó bá lè kú kó kú? Kí ló tẹ wá sọ di ìjà pé àfi tẹ bá fa ẹni ṣubú, àfi tẹ bá gbéyàn ṣubú, àfi tẹ bá pa ẹnìkan? Nínú ṣó yìí nàná ti sọ bẹ́ẹ̀ pé tẹ bá bá yẹ ìjọ tí bàbá Akíntóyè àti Dúpẹ́ Onítìrí bá jọ sọ̀rọ̀ pé bàbá máa kú. Kí la gbé, kí lẹ jù? Níbo là ń lọ? Ṣé wọ́n yẹn ń gbé orílẹ̀-èdè nìyẹn? Ṣé orílẹ̀-èdè lẹ́dẹ̀ ń jà fún yẹn? Dúpẹ́ àtàgílíntì àti Tẹ́ni ọmọ olófo, ṣòbòlábàṣà, òbòlàdògán, aṣẹ́wó Libya, ọtẹ̀ tó ti kiri lọ Tọ́kì báyìí. Ẹni àfọ̀rọ̀lọ̀ tó ní tòun bàjẹ́, kí ni kọ́rọ́rọ̀ wá ṣe? Tẹ́ni ẹni tá àfọ̀rọ̀lọ̀ tọ́rọ́rọ̀ tó ní tòun bàjẹ́ ni ẹ́, kí ni kí ọlọ́rọ̀ wá ṣe? Àwítà tí ìwọ níwọ ni wọ́n gbé Ìgbòho dìde níjọ́ wo? Ìwọ gan fúnra ẹ, ṣé ológo ni? Ìwọ gangan fúnra rẹ, ṣé ògo wà lára ẹ? Ṣé o ní ògo tó fẹ́ fi gbé èèyàn kan dìde pẹ̀lú gbogbo àdàdà tó ń ṣe lórí social media táwọn èèyàn ń wò ẹ́? Wọ́n ń wò ẹ́ láwò sunkún, wọn wò rẹ láwò rẹ́rìn. Ó dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni pé onílàákàyè ò ní nǹkan kan. Wọ́n máa bú gbogbo èèyàn, wọ́n máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà.
Ẹ̀ẹ́dẹ̀ lọ sùn kẹ́ ẹ ronú yín. Ẹ lọ sùn náà. Ṣé Yorùbá Nation ẹ wá ń jà fún yìí? Ìgbà tí wọ́n máa gbé wà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dìde, mo gbogbo text message yẹn wà lọ́wọ́ mi bí. Tí Báyọ̀ gbogbo wọn jọ ń sọ pé àwọn tó lè ṣiṣẹ́ yìí ni Tẹ́ni ọmọ olófo àti Agilintí ọmọ wèrè, àwọn ní kẹjẹ ká lò fún media kó ṣiṣẹ́ yẹn. Ṣé Yorùbá Nation lẹ́ ń jà fún? Ẹ ń jà fún pocket yín, pocket yín lẹ́ ń jà fún náà. Ẹ jẹ́ ń gbowó lọ́wọ́ Dúpẹ́ onídọ̀tí. Dúpẹ́ ń sanwó fún yín náà. Kí ló dé wọ́n fi dúdú bayé lójú? Kí ló dé? Ẹ̀dẹ̀ sòótọ́ tó wà nídìí ọ̀rọ̀ káyé mọ̀ pé onírọ́ ni yín. Irọ́ ti pọ̀ jù nínú ìrìn àjò tẹ́ ẹ̀ rìn yìí. Àárín ìrìn àjò àlàáfíà lọ, ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ dá gbogbo ẹ̀rú, ẹ̀dẹ̀ ń ṣe bí ẹni wípé ogun ni. Dúpẹ́ tún sọ̀rọ̀ kan níbì kan. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n wá voice yẹn. Ó mà dùn mí pé mi ìráyè púpọ̀ lẹ́ni o. Ó dùn mí púpọ̀ o. Ìlú tẹ́lẹ̀ ti declare black sheet, black rat. Òun sọ fáwọn èèyàn pé tẹ́ ẹ bá fẹ́ jáde, ẹ dira o. Òun ni ẹ dira, ohun ẹ̀ lélẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ gbogbo mo fẹ́ ṣe àkíyèsí gbogbo wa fún nǹkan kan tí mo rí pé àwọn èèyàn ti fẹ́ máa complain, wọ́n ti fẹ́ sọ di bóyá ẹ̀rù bíbà báyìí, máa sọ pé ẹ̀rù bíbà wà lára àwọn èèyàn wa.
Ẹ máa gbọ́ o.
Ìwọ tí ò bá lóògùn, tó ò ní òkà àná sáré, tó ò ní àlùwò, má lọ pín flyer.
Ṣé ń gbọ́?
Tó bá mú ẹ, wọ́n mú ẹ gbé. Wọ́n mú ẹ tó pín ẹ tó bá lọ pín flyer, ẹ tó bá tó lọ mú flyer, wọ́n mú gbé ni o.
Ṣé ń gbọ́?
Ìwọ tí ò bá lóògùn arìnyà, má lọ pín flyer. Tó ò nánà sáré, tó ò ní àná òwò, àná dákú, àná gbaná ọrún lọ, má lọ pín flyer o. Bí ní àjò ṣeré sí ni ojú ọlọ́mọ tó ń sìn pípa ẹnìkan wọn kó wà ní police station, wọ́n ti mú police station, kò sáyè yẹn o.
Ṣé ń gbọ́? Gbogbo ẹ̀yin tí Dúpẹ́ kó sínú group, táwọn tèmi gé tán bá yín kó sínú group kiri, àwọn àjàkáyé àjàkálẹ̀ àrùn tó ń fẹnu kójọ, wọ́n ní tẹ́ ẹ bá lọ pín flyer, olórí burúkú flyer kan tó bá mú yín, wọ́n mú yín gbé. Kò sáyè pé wọ́n mú yín mọ́ àwọn tó wá náwó station. Ibẹ̀ lẹ máa jẹrà mọ́ pẹ̀lú interim olórí burúkú tẹ́lẹ̀ fẹ́ gbé jáde, interim òṣì tẹ́lẹ̀ fẹ́ gbé jáde. Mi ìmẹ́ tó ràn yín iṣẹ́ o. Mi ìmọ̀ àwọn tẹ́ fẹ́ gbé interim jáde fún o. Tó bá jẹ́ àwa Yorùbá yìí lẹ fẹ́ gbé interim jáde fún àwa yìí, a jẹ́ pé orí yín ta yín, orí ó ń ta yín. Ta ló ràn yín iṣẹ́? Ta ló mọ̀ kó ló yín lọ́yọ̀ọ́? Ìyá yín tó lòun fẹ́ gbé interim jáde, ó dẹ̀ mélòó tẹ́ ẹ ti wá rí? Ó ń bolẹ̀ mọ̀ tó ń gbé bínú olè ló ń gbé. Ẹ̀ mọ̀ ẹ̀ ya fọ́tò pẹ̀lú ẹ̀rí. Ẹ bá tiẹ̀ tún máa bá a sọ̀rọ̀ gan-an, true obìnrin tó ń pè ní Ayọ̀ Brown lẹ máa fi bá a sọ̀rọ̀ yẹn gan náà tún lòun ò rí rí. Àwọn máa ń sọ̀rọ̀ lórí aago. Ẹ̀ rí pé nǹkan ṣe yín, nǹkan ṣe yín gan o. Ṣé oògùn ló mú yín ni àbí kí ni ká sọ pé ó mú yín? Ṣé ẹ̀ ní làákàyè ni? Ẹ èèyàn tẹ́ ẹ̀ rí sójú tó pé tó bá jẹ̀jà máa bá yín sọ̀rọ̀ gan, ó máa kún gbogbo ojú ẹ̀ débi pé kẹ́ ẹ má dàá mọ̀ ni. Ó máa kún ojú tó máa wọ turtleneck dọ́rùn pé tẹ́ bá rí òun ta, kẹ́ ẹ má lè recognize òun. Ẹ ìyẹn lẹ wá pé màmá wa o, múra màmá wa o, màmá yín dà? Ó ń fi yín cash cruise, ó fi yín gbowó ni eléyìí. Ẹ bàbá ti ṣe kinní kan, gbogbo voice ẹ wà bí, but time ò gbà mí láyè torí mo máa treat ọ̀rọ̀ tiẹ̀ special ni. Àtòun máa treat ọ̀rọ̀ tiẹ̀ yẹn special ni. Àti black sheet tó ń sunkún, ẹ bàbá kí tó ìṣe bá ṣe ń gbàlú nìyẹn. Ẹ lọ ṣòwò, ẹ ti commit treason, treason lẹ commit. Àwọn náà dẹ̀ print owó jáde. Nǹkan tó bàbá Akíntóyè bá ti ṣe báyìí, táwọn rí pé a ti ṣe jáde báyìí, àwọn náà sáré gbé duplicate ẹ̀ jáde. Wọ́n ṣe owó jáde, owó wọn wà lórí péjì níbẹ̀ yẹn. Wọ́n pè ní kátàkátà àbí káràkátà ni. Dúró àti gbogbo wa ti jọ ṣe láti last year tá ti ń print ńgbà yẹn àti ìgbàlú o. Nígbà tá a ti ń gbé owó wa jáde, tá a ti ń polówó owó yìí, a commit treason ńgbà yẹn. Ànírọ́ ti pọ̀ jù lọ́rọ̀ ẹ Onítìrí, irọ́ ti pọ̀ jù, irọ́, irọ́, irọ́ burúkú ti pọ̀ jù lẹ́nu ẹ. Nígbà tá à ń ṣe passport, ṣáà ti gbàlú ni? Tá a ní ká máa choose passport tá a bá like, ṣáà ti gbàlú ńgbà yẹn? Wáì tẹ́ ẹ̀ ń fi dúdú bojú ayé? Àwọn tó ń ṣe darapọ̀ mọ́ ìrìn àjò yìí tí wọ́n bá wa ní halfway, ẹ̀kàn ń pa irọ́ tàn wọ́n jẹ. Àwọn òde ẹ̀mọ́ wọ́n believe pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn o. Ọ̀rọ̀ owó yìí a ti ń ṣe láti last year. Last year la ti ń ṣe ọ̀rọ̀ owó yìí. Kódà a tún gbé wá síta tí àwọn bàbá òkè bí ọ̀run àtàwọn Christian Association gbogbo àti Muslim tí wọ́n gbé wá, tí gbogbo wa tínú wa ń dùn, tá à ń béèrè question lórí owó tá a máa máa ná nílẹ̀ Yorùbá.
Ó ṣe wádìí sí tán ṣàṣeyọrí ẹ̀ tó mọ bó ṣe jẹ́ mọ́. Ó ní nǹkan kan tó fẹ́ ọ̀fà wọn náà tẹ́lẹ̀. Nǹkan tó bá ń ṣe náà ló ń dọ́gbọ́n wá sọ níta. Dúpẹ́, kí ló dé tó ń parọ́ fáyé? Sọ òkodoro tó wà ń bẹ̀ káyé mọ́ ẹ. Ẹ yé parọ́ mọ́, irọ́ yín ò dáa, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Ọmọ agilítì onípàfún yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀dọ̀ ẹ̀ ló dẹ̀ gbà wọlé, ló fi ráyè wọlé. Ó ti wọlé sínú ọpọlọ ẹ̀ nígbà tí ò lọ́pọlọ, kò lè dánú rò, kò lè dá nǹkan kan rò. Nǹkan tó bá ti sọ sí lọ́pọlọ ni ó dẹ̀ ń san salary fún. So báwo ni ò ṣe ní máa gbọ́ gbogbo tó bá sọ? Ó ń sanwó fún, ó ń sanwó fún náà. Kí ló dé? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá nínú òkùnkùn, gbogbo ẹ̀ ló wà níta. Tẹ bá rò pé ẹ̀ ń ṣe, kò sẹ́ni tó rí yín wà láì, gbogbo ẹ̀ la rí. A kàn ń gbójú, à ń dákẹ́ ni. Ẹ máa wọ àwọn èèyàn máa ń wò mí ni pé báwo mo ṣe mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Èmi máa mọ̀ tí n bá fẹ́ mọ̀, tí n bá fẹ́ mọ̀ ni mi fẹ́ mọ̀. Ẹ iye onídọ̀tí ẹ̀dẹ̀ yẹn parọ́ fáwọn èèyàn mọ́kẹ́ fi wá lọ́rùn lẹ jẹ́ àgbà Yorùbá Nation wa lẹ́rọ̀. 2022 lẹ promise ayé ẹ, nítorí pé bàbá Akíntóyè o, ẹ̀yin ti sọ̀rọ̀ fún o. Bàbá Akíntóyè ó rojọ́ kiri. Ẹ fẹ́ kí ìwé kan, ìwé tẹ́ wá ń ṣe dà, ìwé tẹ́ ẹ gbé jáde dà? Ńgbà tẹ́ ẹ tún gbéwèé kan jáde, ẹ tún gbéwèé tí wọ́n kọ òmìnira 2022 sí. Kí ló dé? Kí ló dé? Kò sí signature United States ń bẹ́ẹ̀, kò sí stamp United States inú ìwé òṣì tẹ́ ẹ kó dání tẹ́ ẹ ń pín kiri. Kí ló dé? Ìkan tún lọ nínú àwọn ọmọ ẹ̀yẹn níbi tó ti lọ pínwèé fáwọn vulcanizer. Ẹ Ìgbòho ti parí tiẹ̀, ẹ ó ti gbà, ó ti bọ́ lọ́sẹ̀lú lọ, ẹ kò ṣe mọ́. Ìyá àwọn Dúpẹ́ ló wà ń bẹ̀ sí. Ta ni who is fooling who? Ta lẹ̀ ń parọ́ fún? Ta ló ń parọ́ fúnra wọn? Kí ló ṣe yín? Ẹ dẹ̀ lọ stop gbogbo rádaràda yìí. Ṣé ìjà òmìnira lẹ wá ń jà yẹn? Mo ń bọ̀ wá play voice yẹn o, tí máa analyse ẹ̀ special, kó o lè mọ̀ pé gbogbo nǹkan tó sọ yẹn pátá ó wrong. O ò ṣe dáadáa rárá, o ò hùwà tó dáa nínú journey yìí. Ìwọ ló wá darapọ̀ mọ́ wọn, wọn ò wá ẹ wà náà. Ó penetrate, ó penetrate wọlé. Ibi tó dẹ̀ ti penetrate, o ti gbàgbéra torí o ti ṣépè fúnra ẹ. Èpè tó wá ṣẹ́ fúnra, èpè yẹn ń jà ẹ báyìí o. Èpè yẹn ń jà ẹ gidi. Èpè yẹn dẹ̀ ń wọlé sí ẹ lára gan, ò dẹ̀ mọ̀, o mọ̀ o, torí ìwọ fúnra rẹ, èpè ẹnu ara ẹni òun ló máa ń ja ni o. Èpè tó fẹnu ara ẹ ṣẹ́, èpè yẹn ń jà ẹ báyìí o. Onídọ̀tí, èpè yẹn ń jà ẹ torí pé ìwọ fúnra rẹ ló sọ nínú bíbá yìí. Jẹ́ n play ẹyọ kan yìí kí n tó máa di pé mo máa bọ́ sórí arọ kéṣe. Arọ kéṣe, ìwọ náà máa gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tiẹ̀ o. Arọ dènà, mo kàn torí pé mò ń kánjú, mò ń lọ bí iṣẹ́, òun ló jẹ́ kí n máa mix gbogbo ọ̀rọ̀ yín papọ̀ mọ́ra wọn. Ó yẹ kí n jókòó tì yín lọ́rùn kí n analyse ẹ̀fẹ́ kọ̀ọ̀kan ni. But mo ń padà bọ̀ on Thursday and Friday or Friday, màá jókòó tì yín, mi lọ́bì kankan. Èní yìí sì máa wọṣẹ́ ní 8 nsìn and àdẹ̀ tí ń súnmọ́ 8 o'clock. Ìwọ náà gbọ́ èpè tó fẹnu ara ẹ̀ ṣẹ́. Dúpẹ́, gbọ́.
Ọjọ́ ìní, Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ ìní, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀?
Now you know. Èèyàn mélòó ló ní bàbá? Àjàkáyé sòǹgbà, èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀? That word enough, ó ti tó. Èèyàn mélòó nínú yín ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ ní age of 88 years, kó wá fèsì irú tí bàbá yẹn ń fèsì? Ẹ wá lọ ń tan torchlight sí díẹ̀, ẹ ń tan torchlight wọ gbogbo inú ilé wọn kiri. Ṣé Yorùbá Nation nìyẹn? Ṣé Yorùbá Nation nìyẹn?
Ṣe nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà, àwọn tí wọ́n ní àgbà lé àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú.
Bí Àjàkáyé tí ò ní fọ́tò àgbà ńlé àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, agílíntì ọmọ onípa fún tó sọ odidi professor, tó sọ di Mr. Akíntóyè. Ọ̀rọ̀ burúkú àti laughter. Ó mọ kéèyàn tó kàwé kó tó gba oyè professor. Ó mọ sí pé iṣẹ́ bàbá ṣe débẹ̀ ni. Ṣó rò pé wọ́n nọ́rálì ni? Ó rò pé wọ́n fi dá lọ́lá ni? No, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Gbogbo ohun tó fi ọjọ́ ayé àárọ̀ ẹ̀ ṣe, tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe ni wọ́n wá dé ló wá gbé ẹnu ẹ bí ẹnu ẹ bọ̀ọ̀lì. Ó gbé tìbí tí ọ̀gẹ̀dẹ̀. Ó ní Mr. Akíntóyè, gbàgbà yahoo. Wọ́n wá pè yẹ́ ẹ ní àgbà scammer, ìyá scammer. Orí yín wá ń ta, orí wá ń ta yín, ẹ wá ń bínú.
Bàbá kan wá jáde lóhun ṣépè fún Kóìkì, èpè padà sórí ẹ̀, ó padà sórí ìran ẹ̀. Ẹnu ìwọ ọmọ burúkú yìí, ẹlẹ́nu sún ibi ẹ̀ ń sún báyìí, ẹnu ẹ̀ náà láti gbọ́ tó pe bàbá Akíntóyè lágbà yahoo. Wọ́n wá pe Dúpẹ́ onídọ̀tí, wọ́n wá pè ní scammer, scammer wash. Orí wa ń ta ẹ́, ẹ wá ń ṣépè kiri. Èpè ńlá yín ò ní má gbọ̀nrín. Bàbá Akíntóyè ò jẹ́ yín lépè, Ìgbòho ò jẹ́ yín lépè. Gbogbo èpè tẹ́ ẹ bá ṣẹ́, orí ara yín lẹ́ máa fi gbé.
Tí wọn ò ní àgbà lé, àbí tí wọn ò ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọn ò ní àgbàlagbà níran wọn, wọn á gbé ẹnu wọn, wọn á máa sọ ìsọkúsọ, wọn á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kó wọn máa sọ sí bàbá wa Bánjí Akíntóyè. Bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní.
Bẹ́ẹ̀ ni, a máa máa gbà wọlé ní. Ìfàyè sórí advice gidi ló fún wa o. Gbogbo ìsọkúsọ, gbogbo ìgbékúgbé tẹ́ bá ti gbé wá, a máa máa gbà wọlé, torí àwa ò ní gbà kẹ́ ẹ máa gbégbékúgbé wọnú ìrìn àjò Yorùbá Nation. Ìrìn àjò Yorùbá Nation tá a gbé dání, ìrìn àjò ayọ̀, ìrìn àjò àlàáfíà, ìrìn àjò ìdùnnú ní. Gbogbo ògbékúgbé tí wà táwọn agilintí tẹ́ gbé wá nísìnyí àti tẹ́ni olófo tí gbogbo yín gbé dání, a máa máa gbà wọlé ní. Àjàkáyé, àjàkárùn, àjàkálẹ̀ àrùn, black sheep, black rat, black goat, ṣe ń gbọ́? Wọ́n ní ká gbá gbogbo ìsọkúsọ yín, ká gbá wọlé.
Wọ́n fẹ́, wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Amen. Ẹ bá mi kọ amen, amen, amen. Bó ṣe máa rí nìyẹn. Ìyá wa agbaskama, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Ee, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ wí yẹn, àárọ̀ tí rọ̀ mọ́. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ ṣe wí yẹn gangan ló máa rí o. Bàbá ló máa gbé flag dání, bàbá ló máa kó wa délẹ̀ lérí.
Òmìnira mean independence, sovereignty.
Sovereignty, òmìnira, sovereignty. Bàbá ló máa kó wa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè.
Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi Bàbá wa Akíntóyè, á wọnú sáré lọ o.
Ẹ máa bá mi ṣàmì. Àmín.
Á sáré akánjú wọ sáré lọ.
Àmín.
Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè?
Àmín, àṣẹ o.
Sọ ẹ lè rí pé àwọn náà dá. Tọ́ bá ṣe wájú wá ṣẹ̀yìn, tọ́ bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn á máa máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ.
Ẹ ti gbọ́?
Bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lé.
Àmín, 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 àṣẹ, àmín lórúkọ Jésù. Bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Àwọn náà máa na flag ilẹ̀ Yorùbá sókè nígbà tó bá tó àkókò. Àwọn náà máa declare fún wa. Ẹ o ti sọ síwájú náà. Gbogbo time tẹ́ ń wò tí Dúpẹ́ ń sọ̀rọ̀ yìí, time yẹn ló ń penetrate. Ó fẹ́ wọlé tipátipá, ó ti wọlé. Ọmọlúkà ti gbede fúnra ẹ̀ ló lọ bá Ọmọlúkà pé òun fẹ́ bá bàbá sọ̀rọ̀, òun fẹ́ súnmọ́ ibi tí bàbá wà, òun ní àwọn nǹkan tóun fẹ́ fún wọn, òun ní àwọn ìrìn àjò tóun náà gbé tóun tó ń ṣe yìí, òun ní àwọn ibi tóun ti lè help. Bó ṣe wọlé nìyẹn o. Òun ní àwọn nǹkan tóun lè gbé kalẹ̀ tó jẹ́ pé ó máa jẹ́ kí ìrìn àjò yẹn yá. Lẹ́ni tó wá di lẹ́ni tó ní bàbá Akíntóyè olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, olóṣèlú ló ń tẹ̀lé. Ẹ Ìgbòho ti gbowó lọ́wọ́ Tinubu, ó tún yá wọn ló ti gbowó lọ́wọ́ Ládọjà, ó tún yá wọn ló ti gbowó lọ́wọ́ Òbí, ó yá wọn ní kí ni bàbá ti bí Àtíkù, wọn ní Àtíkù ló ń ṣiṣẹ́ fún. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù nínú ìrìn àjò yìí pẹ̀lú àwọn Dúpẹ́ Onítìrí àti Agílíntí ọmọ onípàfún. Irọ́ ti pọ̀ jù. Ẹni bàbá Akíntóyè ò lè ṣòwò wáì tẹ̀yìn wá lọ print fake money jáde. Owó tẹ́ lọ print nísì, fake money, àwọn wo ló fẹ́ bá yín náà? Àwọn wo lẹ fẹ́ kó fún? Nípa ọ̀rọ̀ owó tẹ̀dẹ̀ ń sọ, mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ owó yẹn nídìí kíyàn jókòó kó farabalẹ̀ ṣàlàyé owó yẹn bó ṣe rí, bó ṣe jẹ́ gangan gangan. Kì í ṣe pé bóyá wọ́n ti ṣe owó, wọ́n ti print owó, wọ́n ná owó. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin náà mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Kí ló tẹ̀ wá ń parọ́, tẹ̀ wá jáde síta? Ẹ máa gbọ́, ẹ wo eléyìí nísìn, ẹ máa gbọ́ eléyìí. Wọ́n ní ọbẹ̀ ẹran tó mérè jẹ ló ní kí gbẹ̀gìrì sàn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé èèyàn lélẹ̀ tó ń sọ̀rọ̀?
Ní Benin,
Ẹ̀yin là ń ké sí o.
Lórí iṣẹ́ ọmọ Agilintí dúpẹ́ ẹ̀yìn tó yẹ kó rí bẹ́ẹ̀. Agilintí ọmọ onípa fún ọmọ wèrè ẹ orí iṣẹ́ ẹ̀ ni o. Woman tó sọ̀rọ̀, Islamia ló ń jẹ́, Isla ló ń jẹ́. Òun ló fún ní kùnrin só yẹ kó rí bẹ́ẹ̀. SK907. Mi ìmọ̀ bí wọ́n ti rí àwọn orúkọ burúkú, àwọn orúkọ òṣì tán lọ mú jáde nínú igbó orún mọ́lẹ̀. Wọ́n ní kó máa jẹ́ SK907. What is the real meaning of that? Kí ni meaning ẹ̀ gangan? Kò ní ìtumọ̀. Ó tún túmọ̀ ẹ̀ fún pé ìbọn AK kìíní kan tí wọ́n ti ṣe òun ní orúkọ ẹ̀, á máa yìn fáwọn ọ̀tá. Ṣé ẹ rí i pé wọn ò lọ́pọlọ? Ọpọlọ wọn ti dúdú. Ẹ máa gbọ́ lórí show ẹ̀ ní inú group ẹ̀ ló wà o. Ara àwọn ìyá tó máa ń ra sticker fún ni o. Èmi náà máa ń ra sticker fún gbẹ̀ gan o. Lọ́wọ́ tẹ́ máa pé tó ń sọ̀rọ̀ ọmọ tó lọ́wọ́ ọmọ entertainer o. Ẹni tí tó bá ti tẹ̀lé Ìgbòho mọ́, kò sí ní tí mi lè ṣe fún o. But ní kété tí mo rí pé ó ti yà bàrà kó lójú ọ̀nà tá a wà, èmi ò ń tẹ̀lé lùsà o.
Ní Benin, ẹ̀yin là ń ké sí o. Kéré o, kéré o, kéré o. Iye ìròyìn pàjáwìrì kan ló dé o, ló dé bá Benin o. Ẹ gbà wá o. Wọ́n ní bàbá kan.
Ìròyìn pàjáwìrì, ìròyìn pàjáwìrì kan ló dé o. Ìròyìn pàjáwìrì kan ló dé bá Bẹ̀rẹ̀ o. Sọ̀rọ̀ ṣé bóyá ṣé bóyá sọ̀rọ̀ náà ló ṣe ń sọ yìí? Sọ̀rọ̀ yìí, ṣé Yorùbá náà dá lẹ́nu ẹ̀ bó ṣe ń sọ yìí? Èwo la fagídí jayé fagídí náà? Ó ṣe ṣèdèlú ẹ̀. Ta ló pè ẹ́ nu Yorùbá Nation? Ta ló pè ẹ́ sí Yorùbá Nation? Kí ló kàn ẹ́? Kí ló mọ̀ tá à ń sọ ní Yorùbá Nation? Ẹ ìròyìn pàjáwìrì kan ló dé hàn. Kí ló kàn ẹ́ pẹ̀lú Yorùbá Nation? Fèdèlú ẹ̀ sọ, ṣe báwọn aráàlú ẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ fún ẹ? Bọ́n ṣe ń da Yorùbá Nation rú lẹ rí yẹn o. Gbogbo ọ̀nà tó ń gbà ń dalẹ̀ rú nìyẹn o. Ẹ máa gbọ́ o.
Kò ní Benin, ẹ̀yin là ń ké sí o. Kéré o, kéré o, kéré o. Iye ìròyìn pàjáwìrì kan ló dé o, ló dé bá Benin o. Ẹ gbà wá o. Wọ́n ní bàbá kan tó wà ń Benin tó gbé ọmọ ẹ̀ sábẹ́. Bàbá náà máa ń jẹ́ Stephen.
Pàjáwìrì ẹ ra àwọn fífi tíyàn bá lóun ò ní rẹ́rìn, èèyàn onímọ̀gbà tó máa kága síta. Ìròyìn pàjáwìrì kan ló dé bá Bẹ̀nẹ̀ o. Ìròyìn pàjáwìrì, ó ní bàbá kan ló dé o tó gbé ọmọ ẹ̀ sábẹ́ tífìnì. Ẹ máa gbọ́ o.
Banji Akíntóyè ló gbé ọmọ náà sábẹ́. Ọmọ náà pàápàá ń ṣiṣẹ́ tí bàbá ń ṣe ní o. Sunday Ìgbòho ní jẹ́ tẹ́lẹ̀, àmọ́ sí Sunday Kótó Kútọ́nù.
Ṣé ẹ rí pọ̀ sí wí lélẹ̀? Ṣé ẹ ti rí ibi tó fìsì? Ṣé ẹ ti rí tọ́rọ̀ ń lọ? Ṣé ẹ ti rí ibi tọ́rọ̀ ń lọ gangan? Kò nídìí kéèyàn ẹ̀ṣẹ̀ sọ kankan mọ́. Everybody ti mọ ibi tọ́rọ̀ ń lọ pé ìròyìn pàjáwìrì, ìròyìn pàjáwìrì tán sọ fáwọn ará bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ o. Alẹ́ pàjáwìrì wà o. Bàbá kan náà gbọ́ mẹ́ta bẹ́ẹ̀ o, tẹ́ńtẹ́ńtẹ́ tẹ́ńtẹ́ńtẹ́. Gbogbo ní sọ gan òye yàn ẹ́ lórí ọ̀rọ̀ owó tá a fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá. Báwo ni wọ́n ṣe ń pín ìtàn lèmọ́mù tó ń kan ìtàn ajá tó ń kan lèmọ́mù? Báwo lọ̀rọ̀ Yorùbá ṣe ti ṣàṣe kan ègún o? Ẹ gbà mí o. Ègún náà tún dá sọ̀rọ̀ Yorùbá Nation lórí show ọmọ Agilintí. Ẹ wá fi bàbá Akíntóyè àti Ìgbòho, ẹ wá sọ wọ́n di nǹkan ọ̀panu lórí show yín. Orí yín ò dáa, orí ń ta yín, orí yín ti bàjẹ́, orí yín ó ti bàjẹ́. Ṣẹ́rù wáyé da kẹ máa bú àgbàlagbà, kẹ máa sọ̀rọ̀ sọkúsọ lórí show, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ Agilintí?
Lóko ní Benin, ẹ̀yin là ń ké sí o. Kéré o.
Gbẹ́kẹ̀rẹ́ kúrò jàre.
Àmọ́ ó bá jẹ́ bákan náà, àwọn àfẹ́bẹ̀ wọ ẹ̀fẹ́bẹ̀ lágbàláyé. Àwọn bàbá yìí, wọ́n máa ń jẹ́ Stephen Banji Akíntóyè, bẹ́ẹ̀ ló kọ bàbá náà máa ń jẹ́ o. Ó ti pa gbogbo ẹran dúdú, gbogbo nǹkan gbogbo dúdú.
Bàbá Adédìran ṣe rí ń tẹ́ dálẹ̀. Bàbá Akíntóyè ti pẹran dúdú, ó ti pa gbogbo nǹkan dúdú. Tó bá wá pa, ṣé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ pa ni? Wọ́n lè pa náà. Àwọn tán fẹ́ ìtura orílẹ̀-èdè aláwa iṣẹ́ àti dáwó oríṣiríṣi, adáwó màálù, kódà tán bá ní wọ́n dáwó ẹṣin àtúndà láti fi ṣètùtù kílẹ̀ Yorùbá lè ní àlàáfíà. Láti ìgbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ gbogbo àwọn ètùtù táwọn bàbá yẹn ń ṣe káàkiri, gbogbo nǹkan táwọn bàbá àwọn àpọ̀lọpọ̀ àwọn èèyàn ló tójú bọ̀ nǹkan tí wọ́n kì í ṣe nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìwọ wá jókòó síbi kan, ṣẹnu ẹ wọ́rọ̀wọ́rọ̀, òun yá ti pa màá dandan, wọ́n ti pa màálù dandan. Tán bá pa màálù dúdú, ṣé orí ẹ̀ náà palẹ̀? Bàbá Adédìran, ṣe ti rí? Ṣe ti rárá ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ dálẹ̀? Ṣe ti rí? Ṣe ti gbogbo ìsọkúsọ tẹ́ sọ sórí afẹ́fẹ́? Ṣe ti rí nǹkan tó ń bí?
Ṣe ti rí pé ègún náà tún lẹ́nu sọ̀rọ̀? Ègún, ègún lásán lásán. Àwọn tí wọ́n ní ìran wọn ní kọ́tọ̀ tá a ní. Ẹ rí bẹ́ẹ̀ ṣe tara yín síta, ẹ rí báyìí. Ẹ wọ́n ní tá a bá ṣe ń kọ̀kọ̀, ìkọ̀kọ̀ ló ń gbé. Tá a bá ṣe ní gbangba, kó wà ní gbangba. Tán bá pa màálù dúdú, tó yẹ kẹ́yìn dé ta wá sọ ẹ, ṣé màálù dúdú tán bá pa yẹn, bàbá fẹ́ jẹ́ ni? Ọdẹ ẹdẹ ó dẹ̀ yé yín, ẹdẹ mọ nǹkan tán fi gbogbo nǹkan ṣe. Kátẹ̀ náà wá pa màálù dúdú, wọn pa gbogbo ẹ̀. Ṣé ẹ mọ nǹkan tán fi ṣe? Ẹ ṣé bẹ́ẹ̀ jọ wà tẹ́jọ́ ń ṣe ni? Ẹ ọ̀rọ̀ lóde lórí ìdòwe, ìjà lóde.
Ẹ̀yin là ń ké sí o, kéré o.
Gbékéré lọ.
Ẹ̀yin ẹ dákun, ẹ má bínú, mo ti kó nlé, mo ti kó ń Benin ti pẹ́, àmọ́ kò sí ohun tí àwa ní Benin tá à ní rí. Àwa information, mo ti pe àwọn lọ́ọ̀yà kan, mo ti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ wọn, àmọ́ ó bá jẹ́ bákan ni, ẹ̀yin náà ẹ jáde, ẹ máa ṣọ́ báǹkì yìí, ẹ bá rí Reserve Bank for Yorùbá Nation, Reserve Bank for Yorùbá Nation náà ní.
Reserve Bank for Yorùbá Nation, Reserve Bank for Yorùbá. Tí wọ́n sọ fún yín pé wọ́n ti kọ́ báǹkì ni? Kílítẹ̀ máa ń like kẹ́kàn máa parọ́ fáwọn èèyàn, kẹ́ sáré pa irọ́, kẹ́ sáré bá ti rí nǹkan kan, ọ̀rọ̀ yẹn jó gbogbo yín lára. Bọ́n ṣe rí àṣeyọrí yẹn pé ẹ́ àwọn bàbá yìí, bọ́n ṣe dákẹ́ yìí, ṣé pé wọ́n ṣe nǹkan kan lọ lábẹ́? Ah, nígbà wo náà ti sáré ṣe léyìí? Ah, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ lọ fẹnu bàjẹ́, ẹ lọ fẹnu bàjẹ́. Iṣẹ́ yín ni gbogbo nǹkan tẹ́ ẹ máa sọ fáwọn èèyàn nìyẹn. Ẹ tètè lọ jáde, kẹ́ lọ debunk ọ̀rọ̀ tán sọ yẹn. Ègún náà bẹ́ síta, ó ní tán bá rí Reserve Bank, tán bá rí báǹkì táwọn bàbá Akíntóyè ṣe, kán máa bá òun wá. Òun ti pe lọ́ọ̀yà, òun ti pe kìnnì kan lórí irọ́, lórí irọ́ ni gbogbo ẹ o, lórí irọ́, irọ́, irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ti pọ̀ jù. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló dé tó jẹ́ kí ọ̀rọ̀ ẹ rí báyìí? Ìwọ ló fún obìnrin yìí, obìnrin, ìwọ ló fún ní gbogbo level tó ní. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ń ṣe lénìí, ipasẹ̀ ní Yorùbá Nation fi dúró sójú kan bó ṣe wà lọ́dọ̀ tí yín lọ́dọ̀ ti dúró sójú kan o. Iṣẹ́ ń lọ. Nígbà tí a bá ti ń ṣàṣeyọrí, iṣẹ́ lẹ máa máa rí. Kò nídìí kan gbé wá sórí afẹ́fẹ́ mọ́, torí àmọ́ pé ẹ̀ ní nǹkan kan lọ́wọ́. Tí ìyá yín bá ní ìwé tó lòun ní lọ́wọ́, tó ní gbogbo iṣẹ́ tóun ti ṣe, òun gbé pamọ́, àsìkò yìí tá à ń bá a fà yìí gan ló yẹ kó gbé jáde. Bẹ́ẹ̀ ni kò ní nǹkan kan tó ṣe. Ó ń ṣọ́ bàbá Akíntóyè, ó ń ṣọ́ gbogbo wọn. Tó bá ti ṣe nǹkan kan báyìí, one step, òun náà tè kiri bọ̀. Ọpọlọ tí wọ́n máa ń lò nìyẹn o. Kò ní nǹkan kan tó gbé dání. Ìwọ tó wá sọ lẹ́ni gbogbo ọ̀rọ̀ ẹ̀, mọ́ bọ́ analyse lọ́tọ̀ ni o, torí ẹ̀ mo sọ pé ọ̀rọ̀ ẹ tó sọ sí bíbá ẹ tó wà lọ́wọ́ mi, mo máa analyse lẹ́yọ̀kọ̀ọ̀kan, mo dẹ̀ máa béèrè question lọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Máa dẹ̀ ṣí ojú gbogbo ọmọ Yorùbá kan béèrè àwọn questions yẹn lọ́wọ́ ẹ. Tó wọn bá ti béèrè questions yẹn lọ́wọ́ ẹ, wọn ò tí ì mọ ibi tán ń lọ. Gbogbo àwọn tó tún kó sínú group káàkiri, o ò ṣẹgbẹ́, àmọ́ group tó ní ó lé ní 20, àmọ́ ò ṣẹgbẹ́. Tó mọ̀ pé àwọn èèyàn tí ọ̀ràn tí ìjà ojú group ẹ tí mo ti wá tapò lẹ́gbẹ́, tí mo ti wá ta wá sọ pé o ní ẹgbẹ́ tó dá sílẹ̀, gbogbo wọn ló dẹ̀ ti fún lóyè. Ìkan tiẹ̀ tún wà lára àwọn tí mo pè mọ́ra nígbà tí mo fẹ́ organize rally Okofili, tí mo pè mọ́ra ńgbà yẹn. Òun náà ní sí orúkọ ẹ tí ó ti lọ́nà rébù lẹ́yìn òun náà, tí wọ́n ti brainwash òun náà, náà ti darapọ̀ mọ́ yín. Ọ̀rọ̀ orúkọ tiẹ̀ náà ti gbé honourable sẹ́yìn. Mo wò títí títí báyìí, mo dẹ̀ mi orí pé kí ni woman yìí fi sẹ́nu ń bá gbogbo yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ fi lè dánú rò báwa ṣe ń ronú? Ẹ bá mi ṣí aṣọ mi, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi ṣí ẹ̀kọ́ kan gbogbo wọn lára. Dúpẹ́, stop your fuckery. Irọ́ tó ń pa nínú Yorùbá Nation is enough. Stop. Black sheet, ìyá ẹ̀ náà ti gbé owó jáde o. Owó tí wọ́n condemn pé ìlú wo náà ti ń ṣe bẹ́ẹ̀, bàbá Akíntóyè ló ń gbàlú láì tí gbàlú ó ṣòwò. Ṣé ìyá ẹ ti gbàlú ni tó fi ń ṣòwò? Torí ẹ lẹ́ẹ̀ ti declare declaration ọlọ́bẹ̀ yọ. Àwọn wo lẹ declare fún? Àwọn wo lẹ fẹ́ gbàlú fún? Àwọn wo lẹ fẹ́ kó interim tẹ́ lẹ fẹ́ jáde lóṣù yìí? Oṣù yìí ni o, ká lè mọ̀ pé gbogbo ń tẹ̀ ń ṣe nu group yìí. Mo gbọ́ ìyá Kogi, ó ní oṣù yìí kò gbọ́dọ̀ kọjá oṣù yìí tẹ́ ẹ máa fi jáde. Tẹ́ ẹ bá wá jáde lóṣù yìí, a jẹ́ pé olórí ọmọ àlè ní gbogbo yín. Tó o bá kó interim yẹn jáde lóṣù yìí, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wàláì máa fojú ẹ rí èèmọ̀ lórí social media. Ìgbà yẹn ni màá ṣe wá jókòó tiẹ̀ lọ́rùn, because ó ti kó àwọn èèyàn, ó ti kó wọn nífun sókè. Ẹ bàbá Akíntóyè gbé rọ́ dání, àwọn kan irọ́ bàbá gbé dání. Báwo lẹ ṣe mọ̀ pé òdodo lobìnrin yìí gbé dání? Báwo lẹ ṣe dá irọ́ mọ̀ sóòótọ́? Ṣe gbé duplicate? Ṣe gbé tira ní? Ẹ gbé dání wò. Ó ti gbé pépà lẹ́yìn lọ́wọ́. Bàbá Akíntóyè náà ti gbé ní tó ṣe lẹ́yìn lọ́wọ́. Wá ìtẹ̀yìn èèyàn ní sùúrù.
Àìní sùúrù ìnàkí òun ló jẹ́ kó wà lẹ́ranko. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó ń gba ìlú bí Dúpẹ́ ṣe ń sọ pé ń gba ìlú yẹn o. Tí ẹ fẹ́ kí ìlú wá di South Sudan ni? Ṣe bẹ́ẹ̀ rí Sudan sí, wọ́n tún ti ń para wọn. Ṣé nǹkan tẹ fẹ́ ká lọ dà nílẹ̀ Yorùbá nìyẹn? Kò lè ṣeé ṣe o. Àwọn ò fẹ́ irú ìjọba bẹ́ẹ̀. Irú ìjọba tí Dúpẹ́ ń pè fún nìyẹn. Kẹ́ ẹ lọ fagídí máa ṣe nǹkan tí ò tí ì tó ṣe. A máa gba Yorùbá nation, but ó ní processing. Kì í ṣe ẹ máa jáde, ẹ máa jáde, ẹ kóra yín jáde, ẹ lọ máa jáde. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Awareness la need, kì í ṣe ariwo interim government tó ń gbé kiri. Awareness. Èèyàn mélòó ló ti darapọ̀ mọ́ Yorùbá nation nílẹ̀ Yorùbá lásán lẹ́lẹ́bẹ̀ yẹn? Ó mọyé èèyàn tí ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá nation ẹ́. Pẹ̀lú bó ṣe pariwo pọ̀ ló declare, àwọn máa ti dìbò nílẹ̀ Yorùbá. Ó mọ̀ pé wọ́n gan ló ń commit treason báyìí. Ìwọ gangan ló ń commit sọ, ó ti ń ṣẹ̀ báyìí, ìjọba ti ń wù ẹ́. Ó rí i pé interim tó ń pariwo, ó ti fẹ́ kó òun sí wàhálà. Ó yá ayé sí provisional. Ẹni tó lọ́pọlọ jù yín lọ, ó sharp burúkú jù yín lọ, eléyìí sharp shooter. Ó ti rí wípé interim tó ń pariwo, táwọn ń pariwo interim yẹn, ah, tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé òun, tí bàbá Akíntóyè ta dẹ̀ ti sọ pé bàbá Akíntóyè ò lọ́wọ́ sí o, Ìgbòho ò lọ́wọ́ sí o, ẹ má kó nǹkan tá a mọ̀ ń pa, ẹ má kó sí wa lọ́rùn o. Kíá, obìnrin yìí ó yà sùn, ó yà jókòó láàrin àwọn tó jọ ń rò wọ́n ni ẹ lọ́ máa sọ pé provisional ni. Láti ìdílé wa lásán, delay tactics ní gbogbo nǹkan tó ń lò. Kò ní nǹkan kan tó fẹ́ offer wa. Delay tactics lásán ni, delay tactics ní. Ó dùn mí wípé time mi tí mo nílé ní kò tó nǹkan, ṣùgbọ́n lágbára Ọlọ́run, Thursday, Friday mo free, màá wá ṣẹ̀ṣẹ̀ farabalẹ̀. Tẹ́ni mi tí sọ kankan pa tiẹ̀ o, ṣọ̀kẹ́ mi ráyè báyìí. Sunday arọ kése máa ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀ náà o. Gbogbo ibi tó ti ń bọ̀ kó o tó dọ́dọ̀ bàbá Ìgbòho, gbogbo ẹni máa ṣàlàyé fún ẹ. Màá wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pátápátá, màá wá pieces ẹ̀ fún ẹ kó lè mọ̀ pé àwa kan ò súnmọ́ yín, ṣùgbọ́n a mọ̀ nǹkan tó ń lọ, a mọ̀ nǹkan tó ń lọ. A súnmọ́ anybody, a ta sí anybody, a dá dúró ni. Tá a bá dẹ̀ fẹ́ ta sí yẹn, àmọ́ àwọn tá a máa ta sí, àmọ́ àwọn tá a máa bá sọ̀rọ̀, tá a bá báyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń lọ pátá, a máa rí tá a bá fẹ́ rí. Ìkà ní gbogbo yín tí mo kó síwájú mi. Ìkà òdòró burúkú ni yín, cancer ni yín, cancer ní gbogbo yín nínú ìrìn àjò Yorùbá nation yìí. Ọlọ́run tó dẹ̀ máa ń, Ọlọ́run tó mọ bó ṣe máa ṣiṣẹ́, ó mọ bó ṣe máa yọ gbogbo yín, tó máa ṣe yọ gbogbo yín, tó máa gba yín kúrò nínú ìrìn àjò yìí. Ìyẹn Tẹ́ni ọmọ ológo, Tẹ́ni ọmọ olófo, mo ń bọ̀ wá fún ẹ o, because mo mọ̀ pé o ò ṣe Yorùbá nation mọ́, o ò ṣe Yorùbá nation mọ́. O wá ń fi ọ̀rọ̀ Yorùbá nation, òfin cash cruise, òfin kó viewers lásán ni, torí ògo ẹ ti wọlẹ̀. Kò sẹ́ni tó ń rí ẹ, kò sẹ́ni tó ń wù ẹ mọ́, kò sẹ́ni tó ń wù ẹ mọ́. Àwọn tó bá sì ń wù ẹ, irú àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onídọ̀tí, àwọn náà ń wù ẹ o. Kò sẹ́ni tó ń wù ẹ o. Àwọn ń wù ẹ o, àwọn ń wù ẹ mọ́ o. Kò sẹ́ni tó ń wù ẹ mọ́nú wa o. But àwọn tó bá sì ń tẹ̀lé ẹ sìn, àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onídọ̀tí, àwọn ni wọ́n ń wù ẹ́, because gbogbo nǹkan tó ń sọ pátápátá, kò sí tó bá làákàyè mu nú ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátápátá, kò sí tó bá làákàyè mu. Ẹ lọ jókòó, kẹ́ ẹ sùn, kẹ́ ẹ ronú, kẹ́ ẹ ronú yín, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Yorùbá nation is not a do or die. Kì í ṣe do or die. Tá a bá ti gba Yorùbá nation, a máa gbà. Àwọn bàbá Akíntóyè tí wọ́n ń jà lásìkò yìí, tí wọ́n náà fẹ́ gba Yorùbá nation fún wa, tẹ́ẹ̀dẹ̀ ní rárá o, ó lè ní wọ́n o, wọ́n ti gba yín lọ, wọ́n ti tàn yín jẹ o. Ọ̀nà wo náà gbà tàn yín? Ta ló register nu gbogbo wa? Voluntarily ni. Àwọn náà fi life wọn lẹ̀ fún yín voluntarily. So kí bọ́ná ti wá gbàdí sí fún yín? Níbo náà ti kó yín lọ tán kó yín lọ́dọ̀ Tinubu? Èèyàn mélòó ni bàbá ti wá pè jáde nínú yín pé yá, ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí, ó yá, ẹ line up, ẹ kọ orúkọ yín, ẹ lọ submit ẹ̀ fún Tinubu? Gbogbo owó tẹ̀lé ní bàbá kó jẹ, irọ́ ló wà ń bẹ̀. Bàbá Akíntóyè àì bàbá Adédìran, gbogbo ìsọkúsọ tẹ wá fẹnu yín sọ ń ta, irọ́ pátá ni. Àwọn èèyàn ti wádìí gbogbo owó tẹ ní bàbá gbà ní Canada, irọ́ òfútù fẹ́ tẹ̀, àṣà tí ò ní kán, irọ́ ńlá ni gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ni mo ti gbọ́, irọ́ ti pọ̀ jù. Kí ló dé tẹ́ ẹ bá fẹ́ ká gba Yorùbá nation ní generation yìí? Ìyẹn ò wá mí pé ká ẹ máa bà wọ́n kan jẹ́. Ìyẹn tẹ́ ní ọmọ ológo àbí ọmọ olófo, ọmọ ògo wo ló wà lára ẹ̀? Kò lógo náà, òfo lónìí. Wọ́n gbéṣẹ́ lé ẹ lọ́wọ́, ìwọ dẹ̀ jókòó láti fàyàn lulẹ̀. Oníwọ̀ máa fà Ìgbòho ṣubú, ò lè fà ṣubú. Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹnu ara ẹ ló fi sọ lórí social media náà. Oní tí nǹkan bá ṣẹlẹ̀, olóòmọ bó ṣe máa manipulate. Manipulation ni ẹ́. O ò lè manipulate anybody. Gbogbo àwọn tó dẹ̀ ti listen sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ yẹn máa gbé wá padà. Ẹni tó ní ẹni tó fọ̀rọ̀ lọ ní ẹ tó ní tòun bàjẹ́, kí ni kọ́lọ́rọ̀ wá ṣe? Mo bọ̀ wá pé, mo bọ̀ wá pé ṣó ẹ o, ṣó tó ṣe ní gbogbo ṣó tó ti ṣe, ẹyọ kan yẹn péré ni mo rí kí n kàn sọ díẹ̀ nípa ẹ̀, kí n lè jẹ́ kí ayé mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá àti bó ṣe jẹ́. Wọ́n gbé ẹ dìde ni, wọ́n gbé ẹ dìde ni. Ìwọ àti ọmọ agilítì, wọ́n gbé yín dìde ni. Ẹ dẹ̀ ń gba salary lọ́wọ́ onídọ̀tí. Bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn náà mọ àwọn tó ń pín owó fún. Gbogbo yín tẹ̀ ń ṣe bí wèrè nínú social media, tẹ̀ ń ṣe bí wèrè nínú WhatsApp, tẹ̀ ń ṣe wọ́nranwọ̀nran pẹ̀lú voice call, tẹ̀ ń ṣe wọ́nranwọ̀nran. Màmá wa, màmá yín, màmá yín náà dà? Ẹ lọ bá màmá yín ya fọ́tò, ẹ send ẹ̀ sí wa kárì. Ẹ pé màmá yín lórí aago, kẹ́ ẹ tiẹ̀ fi ṣe, kẹ́ ẹ tiẹ̀ fi ṣàkárà wa pé màmá là ń bá sọ̀rọ̀ yìí, nílé màmá la wà yìí. Ẹ tó bẹ́ẹ̀, mo jẹ́rìí ẹ, ó smart ju gbogbo yín lọ. Òun kò ní jẹ́ kẹ́ ẹ mọ ibi tó ń gbé, òun kò ní jẹ́ kẹ́ ẹ súnmọ́ rárá. Ó mọ̀ pé òpònú ló pọ̀ nù yín, pé ẹ̀ lè dá lákàyè yín rò. Ó mọ̀ pé òun lò yín ni, òun kàn fọpọlọ yín ṣeré ni. Kò ní ever láyé ní Dúpẹ́, kò ní ever, kò ní ṣe mistake irú ẹ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ ibi tó ń wà. Ẹ lè mọ ibi tó wà. Tẹ́ ẹ bá dẹ̀ mọ ibi tó wà, ẹ lè súnmọ́. Ṣé báwọn boys ní ìsìn tó bá gbé láti wọn láwọn lọ Bẹ̀nẹ̀, àwọn lọ bá Kútọ, àwọn lọ bá Ìgbòho ní Kútọ́nù, àbí wọ́n bá Ìgbòho ya fọ́tò, wọ́n á jókòó lé bàbá Akíntóyè, wọ́n á dì mọ́ bàbá. Good leaders, àwọn good leaders nìyẹn. Leader tẹ́ ẹ̀ rí bí spirit ni o, bó kú ni béèyàn ni ẹ̀ mọ̀. Invisible leader, ó dẹ̀ ń darí ayé yín, ó dẹ̀ ń dà yín wóróworó, ó dẹ̀ ń dà yín wúriwúri, ó ń dà yín sọ́tún, ó ń dà yín sósì. Ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé, ẹ̀ dẹ̀ ń tẹ̀lé blindly. Ẹ̀ dẹ̀ lè béèrè question lọ́wọ́ ẹ̀. Màmá ibẹ̀ lẹ́ẹ̀ ti declare àti reclaim, kí la tún wá fẹ́ ṣe? Ọlọ́run fẹ́ ṣe professional. Òun tó sọ pé kọ́kọ́ òun lọ declare ǹjọ́ kìíní àwọn tọkọ ẹ̀ declare, kí ló gbẹ̀yìn ọkọ ẹ̀? Ẹni tó ń pariwo ọkọ òun l'Abíọ́lá, ọkọ òun l'Abíọ́lá, àmọ́ ń gbàtà Abíọ́lá wà láyé. Mo ń bọ̀ wá sọ ń pa ẹ̀. Abíọ́lá gangan, oore wo ló ṣe lẹ̀ Yorùbá? Kò ṣe wá lóore. Gbogbo Yorùbá wọ́n ń wò ẹbí, wọ́n ń wò yín láwò sunkún ni. Bẹ́tẹ̀ pariwo màmá yín o, màmá yín o. Ẹ̀yin tẹ̀lé máa pariwo màmá yín, ẹ̀yin náà lọ́mọ 1980, 89, 1990, 90, 80. Kì í ṣe àwọn ọmọ tán bí 1960, 70 lá máa pariwo Dúpẹ́ ní màmá. Màmá ń bo Abíọ́lá gan tó wà nígbà yí ẹ̀, kí ló ṣe fún wa? Ìmọ̀mọ́ yín tó ní kẹ́ ẹ lọ sórí òkun, kẹ́ ẹ lọ máa bọ́ bàtà, kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin yẹn yín ṣe èrè gan o, wàláì, ẹ̀ ń ṣe èrè, ẹ̀ ń ṣe èrè burúkú burúkú. Mi ò mọ nǹkan tó ń fẹ́ sọ sọ́rọ̀ yín mọ́, ẹ̀ ń ṣe èrè ni o. Màmá yín ní kẹ́ ẹ lọ bọ́ bàtà lẹ̀, kẹ́ máa bú òkun, kẹ́ máa forí kanlẹ̀, kẹ́ máa fẹsẹ̀ kanlẹ̀. Màmá yín dẹ̀kẹ̀rẹ̀ ó bọ́ta ń bọ̀ bá Akíntóyè. Mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá, because ọ̀rọ̀ yẹn ó ṣó yẹn máa ó máa long díẹ̀ tí n bá máa ṣe, ó máa long díẹ̀ bọ̀, kì í ṣe bí oní 6 hours sí àwọn onídọ̀tí o. Èmi ò ráyè o, èmi ò ráyè oní 6 hours, 8 hours yẹn o. Ìwọ̀nba time tí mo ní gan ṣe rí pé mò ń ṣọ́ lóní, because time is money. I have to make my money. Yeah, I have to make my money. So Dúpẹ́, mò ń bọ̀ wá o. Onídọ̀tí, mò ń bọ̀, mò ń bọ̀ wá fún ẹ. Ṣó tiẹ̀ special ni ìwọ àtàrọ kéṣe àti Tẹ́ni ọmọ olófo. Mò ń bọ̀ wá fún yín special, special ni màá ráyè fún yín, because gbogbo nǹkan tí mo fẹ́ sọ nípa yín, ó máa long díẹ̀díẹ̀. Mo dẹ̀ máa fẹ́ káwọn èèyàn farabalẹ̀, kí wọ́n farabalẹ̀, kán tẹ́tí, kí wọ́n gbọ́ ìtọ́jú òkodoro. Ẹ ṣàrọ̀ kéṣe wà rí tì ní Ọlọ́run ní jẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kẹ́ ẹ bá mi ṣàmì wìtìwìtì. Irọ́ tó jọ yín, wọn ò ní pamọ́ yín o. Ẹni tó mọ̀ yín tó máa pa irọ́ tó jọ yín mọ́ yín, tí ò dẹ̀ ní ṣe é yí fún yín, Ọlọ́run máa ní jẹ́ kẹ́ ẹ máa ní bárù wọn pàdé. Àwọn apurọ́ mọ́ni kan wà, wọ́n á parọ́ mọ́ yín. Irọ́ yẹn kò sí ń tẹ̀lé lọ, kò sí ń tẹ̀lé ṣe. Irọ́ yẹn á jọ yín ni mọ́, á lẹ̀ mọ́ yín báyìí. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Ọmọ èèyàn, àbúrò, ẹbí èèyàn tó bá pa irọ́ mọ́ yàn, kò sẹ́ni tí ò ní believe ẹ̀. Ẹbí tó jẹ́ ẹbí èèyàn gangan tàbí ọmọ ìyá èèyàn tó bá pa irọ́ burúkú mọ́ èèyàn, tó dẹ̀ ro ẹjọ́ yẹn, ẹni tó máa sọ pé kò rí bẹ́ẹ̀ á múra, á múra. Ẹni tí wọ́n bá ti parọ́ mọ́ rí kò ní mọ nǹkan tó ń pè pé wọ́n parọ́ mọ́ yàn. Ẹni tí wọ́n ti parọ́ mọ́ rí, irọ́ tó jọyàn, irọ́ tó máa jọyàn gangan tí ò ní ṣe debunk, tó pé tí yàn bá fẹ́.
Debunk ẹ̀ gan, èèyàn máa jókòó, máa ṣe lọ iṣẹ́ ńlá ló máa ṣe kó tó rí debunk. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pẹ́ rírú èèyàn bẹ́ẹ̀ o. Ẹ ní bárò èèyàn bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ o. Ẹ ní bárò èèyàn bẹ́ẹ̀ pàdé nínú ìrìn àjò ayé yín o. Àwọn tó máa dúró, tó máa parọ́ mọ́ yín, tó máa takò yín, tó máa dúró pé bó ṣe rí gangan nìyẹn, tí ọ̀rọ̀ ò dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn apurọ́ mọ́ ni, tako ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ bá wọn pàdé nínú ìrìn àjò yín. Gbogbo ìrìn àjò táwọn ọmọ yín bá ń rìn nínú ayé, wọn ò ní bárú wọn pàdé o. Ah, ẹni tí wọn bá parọ́ mọ́ rí kò ní mọ bí irọ́ ṣe máa ń rí. Ṣé ẹ rí àwọn èèyàn yìí? Òpùrọ́ ni gbogbo wọn. Gbogbo wọn tẹ̀ ń wò yìí, òpùrọ́ ni wọ́n. Wọ́n pọ̀ jù báyìí lọ o, wọ́n pọ̀ jù báyìí lọ. Wọ́n parọ́ ju kí ló dálẹ̀ lọ. Tó bá dẹ̀ ń parọ́, ẹni tí ò bá ní ẹ̀mí tó máa fi ń wá ẹ̀mí, tó máa fi ń wá ẹ̀mí pé ṣé òótọ́ ni, tí ò lè dánú rò, wàláì, gbogbo tó bá sọ pátá ló máa believe. Wọ́n ti gbé group wọn kalẹ̀, wọ́n fi gbogbo ẹ̀, foundation irọ́ ni, àárín ẹ̀ irọ́ ni, òkè ẹ̀ tán mọ́lé irọ́ ni, gbogbo ẹ̀ látòkè délẹ̀ irọ́ ni wọ́n fi bẹ̀rẹ̀, irọ́ ni wọ́n fi parí ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe nínú group wọn, tí mo bá gbé wá síta, ẹ máa wò pé ṣé nínú group wọn náà ti ń ṣòṣì group rádaràda tán láwọn ṣíjọ láwọn people yìí. Gbogbo wọn pátá, gbogbo nǹkan tán sọ bẹ́ẹ̀ ni mo ní lọ́wọ́ tán send sí mi. Màá dẹ̀ gbọ́ mi báyìí, màá dẹ̀ mi orí pé ṣáwọn èèyàn lélẹ̀ ṣá, ṣọ́lọ́run ló dá wọn ṣá. Ọlọ́run bá mi ṣí ojú àwọn èèyàn, ẹ̀mí mọ́ bá mi ṣí ojú àwọn èèyàn, jẹ́ káwọn èèyàn mọ òtítọ́, torí obìnrin yìí ń kó wọn lóko parun ni. Jẹ́ kán mọ òtítọ́, kọ́kàn wọn ṣí, kíyè wọn ṣí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dàbí pé brọ́dà mi kan nù wọn yìí ẹ̀ tí ń ṣí bọ̀. Òun náà ni Saheed ọmọ bọ̀tá. Ó ní ẹ̀dẹ̀lẹ̀ ti gbalẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀lẹ̀ ti declare, ẹ̀dẹ̀lẹ̀ ti declare. Ó ní ẹ jára yín o. Mo wò báyìí lánàá títí mo dẹ̀ ń dárẹ́rìn pé Ọlọ́run kábíyèsí rẹ o, ó mà kú iṣẹ́ o, ó mà kú iṣẹ́ o. Bàbá mi ṣèyí tó kù láṣẹ pé o, kí gbogbo ọmọ Yorùbá kọ́kàn wọn ṣí, kójú wọn ṣí o, kíyè wọn ṣí, kán lè dánú rò o, kọ́nà wọn lè ní kójú, kọ́nà wọn lè tètè ká lè tètè gba Yorùbá nation o. Ẹ báyẹn gba Yorùbá nation kọ́ nìyẹn o, a máa gbà á, ṣùgbọ́n processing ni tó ti yé yín. Ẹ̀yin èèyàn mi, aago 8 ti lù ó. Time is money, time is money. I have to make money, I have to live now because mo gbọ́dọ̀ make owó. Tèmi ti make owó tèmi nìyẹn. Èmi ò ráyè láti jókòó sórí social media, màá máa jókòó kan máa fún mi ní 16 160 naira lóṣù. Irú owó abirùn wo nìyẹn? Irú owó olóòórùn wo nìyẹn? Ẹ́ so àwọn tó wò yẹn jọ lójú lélẹ̀, ló fi jẹ́ kí irú onídọ̀tí ló fi jẹ́ kó lè fi owó kékeré ẹ̀ táìsì wọn. Tó bá lè ṣiṣẹ́ tán, lè fowó ara wọn make owó. Eléyìí ló fẹ́ fún wọn tó fẹ́ jọ wọ́n lójú? Wọ́n á wò pé bullshit. Èló ló fẹ́ fún mi? Fẹ́ fún mi ní $1 million ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, mi ò ní fi yín sílẹ̀ o. Àáfíre pàdé o. Ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Ẹ bá mi share show mi o, ẹ bá mi share o, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ ṣé, God bless you all o. À á pàdé ní Thursday or Friday lágbára Ọlọ́run. Mo máa free, so èmi náà ṣe kí ni ọ̀rọ̀ dúpẹ́ àti arọ kése pẹ̀lú ọmọ olófo yìí. À ń bọ̀ láti wá ṣe, láti wá sọ̀rọ̀ tó lé lórí dáadáa, kí ọ̀rọ̀ yẹn kó lè yé yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye for now. My end show yẹn. Bye for now.